Bó ṣe wà yìí, oyún oṣù 6 ló wà nù ẹ̀.
Àtúbẹ̀ náà.
Àmọ́ ètò ń dùn mí jù ni pé ó fi pamọ́ síta. Mo dẹ́ wò pé mi ò ń ṣe àgbàyà, mi ò lè wá máa wá ń di pé wọ́n fi nǹkan kan pamọ́ síbì kan. Jẹ́ ká mú ọmọ ẹ̀ wálé. Mo ó ti ń pẹ́ ju ká mójú ajé kò ní sọ, ká mú ọmọ ẹ̀ wálé. Kí ìwọ ìyáálé ẹ̀ rè o, ìyàwó ẹ̀ rè. Ìyàrá wo ló máa fi sí? Yàrá wẹ̀yìn ẹ̀kọ́ ló máa wà bí? Wọn ò gbági mọ́ létí, talk to me. Yàrá wẹ̀yìn ló máa wà. Ó mọ nǹkan tó kù. Ìwọ dìde kó palẹ̀mọ́ ẹrù ẹ, kó bọ́ sẹ́yìn kò lè lọ́hùn. Kẹ́rù lọ.
Ẹ aya mi, po ó fẹ́ kó fọkàn ẹ balẹ̀ o. Tó bá ti ń rí mi, kò sí nǹkan kan.
Màámi, ọmọlúwàbí lọmọ yìí.
Mo wà lẹ́yìn ẹ̀. Ọmọ yìí ọmọ dáadáa ni.
Ẹ ṣé gan, mo dúpẹ́. Uncle, mo dúpẹ́ lọ́wọ́ yín náà.
Kò tọpẹ́, kò ṣàfọkàn ẹ balẹ̀. Tó bá ti ń rí mi báyìí, gbà bẹ́ẹ̀.
Ẹ ṣé gan. Àmọ́ ẹ máa yọ̀ǹda mi.
It's all right. All right. Ọmọ tí mo sọ pé ọmọ dáadáa ni.
Ṣó ti rí? Ṣó ti rí?
Ìwọ ní fọkànbalẹ̀.
Agbéni máa fọhùn, àmọ́ tí ẹni tó ń ṣe o.
Okay.
Uncle, ó bínú lọ ni.
Bínú lọ báwo? Lọ́dọ̀ ta ló máa ti bínú? Ó lè bínú. Ó lọ ruminate ni. It's just natural. It's natural.
Àmọ́ ohun ẹ lè díẹ̀ o. Torí àwísìn bẹ̀rẹ̀ sí ní introduce ọmọ ìlójú ẹ̀, òun ṣe gbé Ó dá ojú ẹ̀ pọ̀.
Má mi bẹ́ẹ̀ tí mo mi ti pẹ́ o. Ó máa wà okay. Wo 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 wá gbé nǹkan yẹn o. Wá gbé, wá gbé.
Ó ní kó náà mọ́ ti wá.
Ìwọ ni ó máa bọ̀ bí wọ́n máa fọwọ́ ra kí ni àbẹ́ mo bá ẹ bá mo bá gbé nǹkan sínú ni.
Wọ́n ní kó máa bọ̀ nbí.
Big head. Ó ní kó ṣàdá kí kó wá náà dá fún wa ká jẹun.
Wo aya mi. Fọkàn balẹ̀ o.
Ẹnẹsí tó ló wà nílé ńkọ́, ká bẹ̀rẹ̀ sí ṣe fàájì pẹ̀rẹ́ o. Kí ló ṣe bọ́ yìí? Ó jọ mí o.
Ọ̀rọ̀ tó wà nílẹ̀ ó dàbí ọ̀rọ̀ àsùpà tó lọ káyàwó ẹni mọ́ ni. Kí ni nǹkan téèyàn fẹ́ ṣe sí?
Mi ò ever expect pé Kànmí lè ṣe irú nǹkan báyìí fún mi. Ó bá mi lójijì, as in mi ò expect ẹ̀ rárá from him.
Wo ọ̀rẹ́ mi, ìwà èèyàn lórí yẹn. Ọkùnrin ò ní ṣe kó má hùwà ọkùnrin. Àwọn tó ní men has come, ẹ jọ ṣé ẹrù wọn parọ́ ni? Àbáwọn ọkùnrin yìí kọ́.
Mọ́ráláyọ̀, ṣo fẹ́ gbọ́ advice tèmi? Ìmọ̀ràn tèmi fún ẹ lọ́wọ́ ẹ̀ ni pé kó gbìyànjú kó fa ojú ọkọ ẹ̀ mọ́ra ju tàtẹ̀yìnwá lọ. Try láti nífẹ̀ẹ́ dáadáa ju ti tẹ́lẹ̀ lọ. Àtòun àtìyàwó tó mú wálé pàápàá, fà wọ́n lójú mọ́ra. Torí ẹ̀ tèmi yé mi o, mo mọ nǹkan tí mò ń sọ.
Bí ti báwo?
Ah, ọ̀rẹ́ mi, ṣó ráwọn ọkùnrin, ọpọlọ wọn pọ̀. Bó ṣe wà yẹn, tó bá ti fẹ́ sá kúrò ní fúyàwó wọn àbí tó wọ́n fẹ́ sá kúrò nínú márèjì kan, òun ló máa ń dá gbogbo ọgbọ́n àrékèrèkè yìí. Ṣé o mọ̀ yìí pé lọ́wọ́ yìí tó o bá fà lójú mọ́ra, bóyá tó bẹ̀rẹ̀ sí kọ́ra mọ́, tó ń lè ṣọmọ, ó máa fi yẹn ṣe excuse kúrò nílé fún ẹni. Before you know it, wọ́n máa lọ gbalé síta fara tibí. Òun ló dẹ̀ sọ wípé ó ti lóyún yìí. From there, á di pé ó kúrò níbi iṣẹ́, á máa lọ lò síbẹ̀, kò ní wálé máa wá bá wọ̀ mọ́. And I'm sure pé pẹ̀lú gbogbo nǹkan tó ń ṣe yìí, àwọn ẹbí ẹ̀ wọ́n máa support ẹ̀ o. Kò lè jẹ́ òun nìkan o.
Àwọn gan ló gbọ́mọ yẹn wá sílé wa.
Ahẹ́, so what are you saying? Ibẹ̀ ló máa lọ máa lò sí, ó máa wá dàwọ̀ nù àti ìwọ àtọmọ ẹ̀ máa ronú, wàá máa jìyà nínú ilé. Ọ̀rẹ́ mi, fa ìyàwó yẹn lójúmọ́ra, kó dẹ̀ fa ọkọ ẹ̀ náà lójúmọ́ra. Ṣé ó rí, at least for now, tí ẹ ṣe bí ẹni pé gbogbo nǹkan tó wà nílẹ̀ kò tiẹ̀ dùn ẹ́ rárá. Máa ṣe normal pẹ̀lú everybody, máa ṣeré pẹ̀lú ọkọ ẹ, máa fìfẹ́ hàn ju ti tẹ́lẹ̀ lọ, máa fún ní reason láti bọ́ síta, because tó bá rí tó ń ṣọ̀yàyà òun ní gbogbo ìgbà tó ń bá òun ṣeré, tó ń fìfẹ́ hàn sí, jọ excuse wo ló wá ní tó fẹ́ fi lọ síta? Orúkọ téèyàn bá máa sọ ọmọ ẹni, inú ẹni ló ń gbé. At least for now, ṣì máa ṣe dáadáa pẹ̀lú wọn títí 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 a máa fi ronú irú ìyà tó tọ́ àti tó yẹ tá a máa fi jà àwọn méjèèjì.
Àsóòótọ́ lọ̀rọ̀ ọmọ àgbà tó ní tí ọkọ ẹni bá wà wájú ẹni, òun ni tẹni. Tó bá ti bọ́ síta báyìí, tó bọ́ sí ìgboro, ó ti di bàbá gbogbo ayé. Ah, kàn mí. Ah, ó dùn mí gan-an. Ó fadé mi dé mi lórí rárá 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 bó ti wù ú. Ah, eléyìí dùn mí o, ó dùn mí. The height.
Ọ̀rẹ́ mi, ó ti ṣẹlẹ̀, ó ti ṣẹlẹ̀. Way out òun ní ká jọ.
Jọ̀ọ́ Bólú, ṣé àtìjẹta tí wọ́n ti kó àwọn ọjà yìí síbí báyìí, òun ló tó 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 ti báyìí?
Ẹ torí pé wọ́n ti pọ̀ jù, mo ní kí n máa ṣe ní gradual process.
Ìyá, má bínú, ìjọ iṣẹ́ wo ló gbà? Iṣẹ́ wo ló gbà tó fi lè tó ọjà tí mo ti rà síbí báyìí láti ìjẹta?
Ẹ kì í ṣe pé mi ò tó, ẹ̀jẹ̀ sọ̀rọ̀ bíi pé mi ì tó rárá, mo tó, mi ì tí tó tán ni mo ní kí n ṣe díẹ̀ díẹ̀ kí
Àbọ̀ ń bá mi di eléyìí ni olóhùn ṣe eléyìí díẹ̀ díẹ̀ nígbà tó kì í ṣọ̀tà ajé àwọn ọjà báyìí ò kó wọn sílẹ̀ ńlẹ̀ báyìí, ṣé tí kọ́sọ́mà bá wọlé ṣé máa wọ̀ ọ́ dà báyìí ni?
Ṣé mo pé èmi kọ́ ni mo ju báàgì yẹn, torí tó bá padà ya ọwọ́ mi kọ́, èmi kọ́ máa ò, ẹ̀yin lẹ ń ju báyìí, ẹ̀yin lẹ ń ju ọjà yín ní jùkújù. Èmi handle ẹ̀ with care ni o, mi ò, ẹ má bínú, máa tó gbogbo.
Bólú, Bólú, èmi mọ̀ pé mo ṣe mistake, but ṣùgbọ́n Ọlọ́run ò ní bá tiẹ̀ jẹ́, bá mi tó àwọn ọjà mi tó wà nílẹ̀ nísinsìnyí. Rubbish.
Yeah, sure.
Ah ah, ẹ kú jọ́ mẹ́ta mọ́.
Mo pe nọ́mbà yẹn lánàá títí ẹ̀rí kọ́ mi àbí?
Yes, mo busy.
Inú mi ò dùn. Yeah. Ṣe rí ẹjọ́ ọmọ burúkú tí ẹ gbà sí ìbàyìí mo wá fi sùn yín. Okay now, mo wá sí ìbàyìí lánàá, mo gbé girlfriend mi wá. Ó ṣẹlẹ̀ pé girlfriend mi yẹn, a single mother ni, ọmọ méjì ló ń tọ́ lọ́wọ́, I get. So èmi lọ́lọ́ ń lò láti máa bá gbọ́ àwọn bùkátà yẹn díẹ̀díẹ̀. So mo dẹ̀ wá bíbáyìí lánàá nìyẹn, àwọn ọmọ ẹ fẹ́ ṣe birthday, mo dẹ̀ pé kí wá ṣọ́ọ̀bù fáwọn ọmọ ẹ̀. Ṣe pé bí mo ṣe ń débí lọmọ yín ti ń pàdé mi ló ti pariwo, "Ah, Daddy P, ah, Daddy P," àwọn gbé ẹ ṣépè ni tí mo ní ìyẹn Bólú mi morúkọ burúkú tó lóun jẹ́. Kí ló ṣẹlẹ̀ sí tí mo ní tí àwọn èèyàn ń pè mí? Ok, a bẹ̀rẹ̀ sí ní ṣọ́ọ̀bù àdẹ̀ ń má ṣọ bá ṣe máa ṣe sọ, ilé máa ó máa ṣáìsì Rèbékà, ilé máa èpè ń jà ẹni. Mo dẹ̀ tún fojú bẹ́ẹ̀ tó tún sọ fún girlfriend mi, ó tún bí girlfriend mi pé ṣàbúrò ìyàwó yín, àbúrò ìyàwó wọn lẹ jẹ́ ni, ẹ jọra ojú inú family. Ah, ayé ń ṣe ẹ́ ni, ṣé o gbádùn ṣá? Ṣé mọ̀ débi pé ìyẹn gan ẹ mọ̀ kò wà comfortable mọ̀ pé irú gbogbo gbóhùn wáyìí, ṣé family mi ni àwọn tó ní ṣọ́ọ̀bù ni àbí báwo? Mo dẹ̀ ń ifá mo fẹ́ díjú kí n lẹ ojú mi pa lókù fún pé jára ẹ, mo gbé bébí wá, jára ẹ, ọmọ eléyìí ò gbà o, eléṣù ni ẹ ní. Tó gbé ẹ ṣe pé ní.
Ọkọ, ẹ má bínú, mo rí bẹ ṣe ń parọ́ mọ́ mi tẹ́ ẹ̀ takò mi. Àǹtí, ẹ má bínú.
Ní sùúrù, ṣé mo ti pè é?
Very rude and stupid. Can you imagine? Very rude and stupid non-entity person lẹ́gbàá síbẹ̀. Stupid.
Phrase lẹ lè pè tán láì ṣe sentence, ẹ lè complete the phrase. Tẹ bá wá fẹ́ sọ sentence nǹkan lòyìnbó yìí tíkẹ́tíkẹ́ bíi kíní ó yí lẹ́nu yín, òyìnbó korò lẹ́nu yín. Mo gbọ́ tẹ̀ ń sọ̀rọ̀ lórí burúkú kan.
Èmi lòyìnbó korò.
Ẹ̀yin sọ wípé ẹ̀yin lọ́lọ́run pè, lọ́lọ́run yàn. Ibo lọ́lọ́run ti pè yín? Èmi ò máa tẹ̀ tún rí irú pé polygamy rí láyé mi o. Kọkùnrin wà polygamous in nature, kọkùnrin máa commit adultery, kó máa ṣe panṣágà tàgbèrè, kó lè máa sọ wípé ìpè òun ni. Ẹ̀rí páyé yìí ti bàjẹ́.
Jọ, kí ni ó kàn ẹ́? Ṣé owó mi wọ́n ń ná bí?
Àgbò ló kàn yín. Àgbò ló kàn yín.
You are stupid.
Ẹ̀yin kọ́ stupid. Ẹ̀yin kọ́ mad.
Wọ́n ní customer.
Eléyìí customer. Ẹ calm down.
Hey, imagine.
Ẹ calm down. Mo ń try láti ṣàlàyé ọ̀rọ̀ fún wọn ní. Ṣé mo pé woman supporting woman ni? Ìtorí ẹ̀ ni. Ṣé ìyàwó yín mọ̀ wípé ẹ̀yin ní girlfriend? Ẹ tún wá ní girlfriend, ẹ wá ní single mother ọlọ́mọ méjì. Ok, tí wọ́n sọ wípé ẹ̀rẹ̀ lè fún P, ẹ̀rẹ̀ lè fún Rebecca, ẹ sọ wípé ó ń feel uncomfortable. Oh, ẹ ti parọ́ pé single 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 nìyẹn, àbí báwo la ṣe máa No, tẹ́ ẹ bá parọ́ pé
Ẹ jọ, kí ni tiẹ̀?
Ẹnu sọ̀wọ́.
No, ọ̀gá ẹni sùúrù, ọ̀gá ẹni sùúrù. Tó bá jẹ́ pé ẹ ti sọ fún lady yẹn wípé ẹ níyàwó, ẹ ní ọmọ nílé, kò ní sọ wípé òun feel uncomfortable. Tó bá ti wá dùn mọ́ tán, á wá máa lọ ilé ológun, á fẹ́ pa ìyàwó lé àbí. Kó tó pa ìyàwó lé yín, èmi gangan máa pa yẹn, máa fi lè ṣaṣọ. Ó ṣe oògùn.
Ṣé mo gbé mi gbádùn?
Ẹ rí pé yámú ni mo máa ń wọ̀.
Ọdún yìí ni mo ti.
Owó gidi ní ayé mi, oògùn ni mo fi ṣe. Máa tátọ́ pẹ̀lú yín. Máa jẹ́ kẹ́ ẹ mọ̀ pẹ́lẹ́gbẹ́ ni mí. Ọmọ olókùn.
Ṣé mi ìmọ̀ bí o gbọ́ rí pé ọdún 3 wọn lò lárò?
Iye tó bá mọ̀ mi.
Mo mọ̀.
Orí òkè ló ti gbàdúrà tí mo rá mi yá.
Èmi mọ̀.
Dókítà ò rí mi wò.
Ẹ sórí èèyàn gidi àwọn arígbó yìí ṣe.
If I bounce, if I bounce on you, if I bounce on you, ojú yìí ni mo ti, if I.
Oh my goodness.
Ọlọ́run ní jẹ́ ká ṣe mistake láyé wa, ṣe gbọ́. Èmi gbà pé mo ti ṣe ọmọọṣẹ́ gbà. Èmi ní kẹ́ wá wò, ẹ má bínú. Ẹ mọ̀ pé customer mi dáadáa lẹ́yìn, èmi mọ̀ ẹ̀yin náà dẹ̀ mọ̀ ẹ́.
Oh my goodness.
Ọlọ́run ò ní jẹ́ ká ṣe mistake nílé ayé wa, ṣe gbọ́.
This is a great mistake.
Yes.
Ẹ̀yin ni
Yes,
Ẹ wo, ẹ jọ̀ọ́, ẹ má bínú, ẹ jọ̀ọ́ nítorí Ọlọ́run. Ẹ calm down, ọkùnrin ní ṣe.
Mi ṣọ́ọ̀pù máa padà ibà ṣá.
Àìrọ̀ ẹ ní.
Ẹ má wá.
Ó ṣe pèsè ní ìdàkúlẹ̀ burúkú ni ẹni tó máa lẹ́mi ní customer ní bọ́ọ̀lù, kí ló dé?
Bí ẹ ṣe ń lọ yẹn, èmi ṣe. Àlọ́ bá mi náà.
Ní àwọn wọ̀sẹ̀, madam, ah, mo máa yọ ìtìjú kúrò, máa bọ́ ọmọ iná bí owó ẹ̀mí.
Ṣe nǹkan kan Ọlọ́run. Àìlè ìjà ló máa ń mú yín. Silence is the best answer. Ẹ kọ́ sí dànù. Ẹ kọ́ wẹ̀rẹ̀ lọ. Tẹ bá lè jẹ́ máa sọ tẹnu yín.
Àníkẹ́ wo èmi ní kẹ́ ẹ jọ sà.
Ọmọ yìí máa ń jẹ, ó máa ń jẹ lọ́kì o, ó máa ń jẹ láyé o.
Ẹ wá kó sí pàpà kẹ́ wá ṣe bí ẹni pé ẹ ti ń ṣopó ìyàwó yín kó tó kú àgbà. Opó òun tí gbòmọ̀dà yín yẹn lẹ máa ṣe. Èmi ni mo sọ bẹ́ẹ̀ fún yín.
Ọlọ́run ní já ṣe
Ẹ máa gbọ́, tí ọmọ yìí bá da ilé mi rú, no, sorry, ìta mi, because ìyàwó yẹn mo fẹ́ síta mi, tó bá da ìta mi rú.
Ìta yóò ní dàrú.
Ẹ ní rílé wọ̀ ìta gbóná mọ́ yín. Bẹ́ẹ̀ ni mo sọ, irú lẹ́yìn ajóná.
Bólú, ṣé mo ṣẹ̀ ẹ́ ni?
No, ẹ ní sùúrù, madam, ẹ ní sùúrù. Èmi mọ̀ pé wọ́n ti lé mi níbi iṣẹ́ o.
Ó better.
So ó better kí n sọ tinú mi kó má yẹ pé màá lọ máa sunkún pé kí n dẹ̀ tí mo kí n ti fa wèrè lọ́yàn. Ṣé rí ìwà yín ò dá? Ṣé mọ̀ pé ẹ lórí ọkọ ẹ ti ṣiṣẹ́ ibùjókòó, ṣiṣẹ́ ibùjókòó kò work fún yín. Ìtorí ẹ̀ lẹ ṣe ya tattoo. Tattoo lórí burúkú náà lẹ yà lọ́mọ kékeré ara yín ẹ̀ o gbogbo ara yín àsọ tattoo. Àwọn òyà wa tó ń ya tattoo láyé àtijọ́, date of birth wọn náà máa ń kọ sí. Bẹ́ẹ̀ dẹ̀ ṣe wà yìí, iná àpáàdé ọ̀run àpáàdé níbi tí ó ń jó nírun, níbi tí ẹkún ìpayín kèké yóò ti máa ṣẹlẹ̀, ibẹ̀ lẹ́yìn lọ ní ọjọ́ kẹyìn ọjọ́.
Àjẹ́ kúkú lọ bẹ̀.
Àṣẹ wọn lẹ́yìn náà jáde mo fẹ́ mú fún mi o. Tí mo ká èmi ò ní. Ọ̀gá, ẹ káàárọ̀ mọ́, báwo ni night yín? Ah, ẹ máa ń dàbí angel lójoojúmọ́ ni. Ẹ pẹ̀lẹ́. Bí ẹ tiẹ̀ ṣe wá bínú tó lánàá yẹn, ẹ tiẹ̀ bínú pé kẹ́ ẹ bínú pack gbogbo àwọn báàgì, kẹ́ ẹ arrange gbogbo ẹ̀. Èmi náà mọ̀ pé love me, ẹ lè ṣe nǹkan kan without anybody. Ká má tó wá sọ pé èmi, ẹ má bínú àná, ṣe ti gbọ́. Ọlọ́run lọ́jọ́ òní kò ní jẹ́ kẹ́ ẹ rí ìjà ẹnu. Ogun ni, ogun ló ń jà mí, ogun ẹnu èmi. Mo kàn máa ń gbàdúrà fọlọ́run pé Ọlọ́run jọ̀ọ́, mo bẹ̀ ọ́, Olú ìjọ mímọ́, Olú Ọlọ́run SBJ, Olú ọmọ kò ṣọfà, Ọlọ́run bàbá Lúnáyán, Ọlọ́run ìyá mi Káyọ̀dé, pé kó jọ kó ṣàánú mi, kó má jẹ́ kí ẹnu mi kó bá mi, kó kàn máa fi pa owó fún mi. Ẹni rógun ẹnu o, ẹni tó bá kàn ló mọ̀, èmi tó kàn òun ni mo mọ̀. Ẹ jẹ́ kí n sáré to gbogbo báàgì yẹn tán. Ẹ pẹ̀lẹ́ mọ́.
Ẹ dúró, padà padà wá, padà wá báyìí. No, padà.
Mo ní kẹ́ má bínú àná mi.
Ẹ kò nídìí. Kò tiẹ̀
Bíbélì ní pé má ṣe jẹ́ kí oòrùn wọ̀ bá ìbínú ẹ̀.
Oorun tí ẹ wọ̀ bá anything. Ẹ Bólú.
Máa.
Jọ̀ọ́ nítorí Ọlọ́run, mo fi Ọlọ́run, mo fi bẹ̀ gbà. Mo ṣètò gbà, jọ̀ọ́ nítorí Ọlọ́run, kúrò ní ṣọ́ọ̀bù.
Kí ló dé?
Mi mo ti rò ó fúnra mi pàjọṣepọ̀ wa kò lè bí nǹkan gidi, jọ̀ọ́ nítorí Ọlọ́run, máa lọ.
Mo wá fẹ́ jẹ́ kẹ́ ẹ rántí o. Bíbélì ní pé má ṣe jẹ́ kí oòrùn kó wọ̀ bá ìbínú ẹ̀. Ẹ má bínú, mo ti bẹ̀ yín.
Òun ò wọ̀ bá, fúnra ra mi ni mo decide. Ṣùgbọ́n máa lọ, máa lọ, máa lọ, máa lọ, máa lọ.
Fúnra ara yín lẹ decide. Kò sí nǹkan téèyàn sọ nílé ayé tí ò ní quote nínú Bible. Ó sì sọ, ó ní pé wò ó sì wò ó, ó ní kò sí kí ohun ìkọ̀sẹ̀ kan má wà. Ó ní ṣùgbọ́n ègbé ni fún ibi tó ìkọ̀sẹ̀ náà ti wá. Ẹ lè má ní ọpọlọ níbẹ̀ torí ẹ súnmọ́ Ọlọ́run, ẹ mọ Ọlọ́run, tó ẹ pé ẹ mọ Ọlọ́run, ẹ ní ya tattoo sáyà. Nǹkan tó mì ní pé a ti kọ́ nípa ti tèmi pé èní ìyá ọmọ sack mi kúrò ní ṣọ́ọ̀bù. Ṣùgbọ́n torí pé sack mi wá látọwọ́ yín, ègbé ni fún yín, mi ò dẹ̀ ní fẹ́ kẹ́ ẹ ṣègbé torí pé.
Bólú, kò ní dáa kémi àti ẹ̀ tún máa pariwo bíi tànà. Jọ̀ọ́ nítorí Ọlọ́run, kúrò nínú ṣọ́ọ̀bù.
Wò ṣe rí, Bíbélì yẹn náà ló sọ. Ó ní pé ìbínú sinmi sí àyà wèrè, ó ṣe kóńdó, Ó ṣe kùmọ̀ kan, ẹbọ ti kalẹ̀ sí oríta fẹ́ṣù àṣẹ ńlá. Ṣé rí bọ̀dá olórí burúkú tó pera wọn ní tíìmọ̀nì tó wá lánàá yẹn? Èṣù ni wọ́n o. Ṣùgbọ́n ẹ má jẹ́ kí ìbínú sinmi láyà yín, kẹ́ ẹ má dàbí wèrè, kẹ́ ẹ má dàbí ohun ìríra níwájú Olúwa.
O ṣé, mo dúpẹ́, ṣùgbọ́n o máa kúrò ní ṣọ́ọ̀bù mi mo ṣe ń bẹ sọ ẹ̀, because pé kí ni o ò lè bẹ́ mi ṣiṣẹ́ ń bíbà ẹ̀ mọ́.
Mo ń ṣoògùn gan-an.
Wàhálà ló kó rẹ̀ sí o. Bó dẹ̀ ṣe ń pẹ́ ju bó ṣe ń pẹ́ sí bíbà yìí, òun ni táìmù ẹ̀ ṣe ń lọ, torí mo máa pe ọlọ́pàá sí wọ́n á ná ṣégè sí ẹ lára.
Madam, ẹ jẹ́ kí n sọ ọkọ fún yín, ìbàràpá méjèèjì tí mo mọ̀, èrú wà lálátẹ̀ ìgànná gbogbo ẹ̀, ogun ni mo ṣe débẹ̀ o.
Ok.
Ṣé ẹ ní ìyá ṣá? Ṣé ìyá yín belong? Tí ìyá yín ò bá belong, ẹni tó bá darí sọ apá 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 tó rápá ni mí o, ẹ má
Bọ́tà bọ́tà kúrò sọ. Kò sí dànù.
Ó dẹ̀ yẹ kí n mú fóònù.
Fóònù wèrè wo ló mú wọ́bẹ̀? Fóònù wo ló mú wọ́bẹ̀ ìgbà tí mo gbà ẹ́ síṣẹ́?
Tí n bá fi lè lọ tí mo padà, kò ní rọgbọ fún yín o, torí mo kàn ti rí i pé ọmọ ègbé òní ṣaláì máa ṣègbè. Mo ń sọ̀rọ̀ Ọlọ́run fún yín, ẹ̀ẹ́dẹ̀ try láti gbọ́, ẹ̀ẹ́dẹ̀ sì tún stubborn.
Bọ́tà.
Lóòótọ́ òkìrì.
Get out.
Òkìrìkà ni mo mú báàgì. Ẹ̀gbọ́n mi ń fa
Get the fuck.
Ẹ̀gbọ́n mi ń fa igbó o. Mo mọ̀ pé èrò ọ̀run àpáàdì ni tí ìpè bá dún ní wákàtí ọwọ́ ẹ̀ lè lọ ẹni.
Máa lọ, máa lọ, máa lọ, máa lọ.
Ìyá máa Ìyá máa jẹ́ lẹ́yìn.
Bọ́tà kúrò nínú ṣọ́ọ̀bù mi torí Ọlọ́run. Torí Ọlọ́run, torí Ọlọ́run. Ah! Mo gbé, mo dárò. Ọlọ́run ṣàánú mi, má má jẹ́ ìṣọ́ mo ṣe kí tí mi ti dá wà lábẹ́ síra mi lọ́wọ́.
Ẹgúnjà àti aláyàfà jọ, ta ló sọ pé ń bẹ ẹja?
Òun ló jókòó sẹ́yìn.
Olórí burúkú wo ló ń bẹ ẹja?
Olòṣì máa ń ṣàǹfààní jẹ́ pé àwọn gangan
Sorry, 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 ma, ẹjọ, ẹjọ sir, you're my
Ó kẹ́ tẹ́gbẹ́ ẹ̀ ni, má bínú jàre. Olórí burúkú wo ló ní ẹ lára?
Olòṣì ọ̀nà rè.
Má ṣàǹfààní wo ló ní pé kó máa lọ, kó má gbélé ayé tiẹ̀?
Bọ̀dá mi, ẹ̀ máa ṣe àwọn family tí Lẹ́gẹ́ sọ pé 96% of the Nigerian lady working in Dubai or living in Dubai are prostitutes. Àwọn rèé.
Wèrè tí mọ́tò fẹ́ pa wo ló ní kó má mú fóònù ẹ̀ tó jí ẹ fóònù?
Hello. Àwọn tó jẹ́ wípé ọjọ́ tí ikú bá ti pa olóore wọn tó ń gún ọṣẹ nínú odó, tó ń bá wọn pò pọ̀ mọ́ra wọn, ọjọ́ tó bá ti kú láyé wọn ti bàjẹ́. Àwọn náà jókòó tó ń wò wọ́n.
Ṣé mọ̀ pé ó lẹ́gbọ̀n tó mú gbó? Mo ń mú gbó o.
Mo sọ fún pé mò ń ṣe oògùn, mo dẹ̀ ní pé mo ní ẹ̀gbọ́n tó ń mugbó, ó wá mọ̀ọ́mọ̀ darí sọ apá ni.
Apá máa pa.
Ó tiẹ̀ máa kú yányán báyìí.
Ok, lọ mú fóònù.
Ní sọ̀rọ̀ ọ̀hún. Ẹ̀fọ́ kidnapper kọjá níbo ló láyé? Kidnapper ẹ̀fọ́ padà sẹ́yìn rẹ̀.
Wá wá wá, ṣáṣọ ẹ̀ sáàsì ẹ̀, ọba sáìsì rẹ̀.
No, àti Rámọ́tà ló máa ṣáìsì.
Jẹ́ n bẹ́ẹ̀ wá sáìsì rẹ̀.
Bọ̀dá mi, ó máa já bra mi o.
Máa pa á lù ọ́.
Bọ̀dá mi ṣe. Ẹ sọ pé gbọ́wọ́ kúrò láyà mi o.
Máa pa! Máa pa! Ok.
Ó ti tó ti tẹ, má sọ sókè tẹ.
Ayé òní dẹ́.
Kí ló tún fẹ́? Kí ló tún fẹ́? Kí ló fẹ́ mú bí?
Ní ṣọ́ọ̀bù ta ni?
Já máa lọ.
Bọ̀dá mi, fáàn yàrá mi ó ti Iná ti blú ẹ̀.
Ó ti bàjẹ́. Gbélé.
Àbọ̀ bọ́ọ̀lù. Bọ́ọ̀lù bọ́ọ̀lù. Ayé yìí dẹ́ bá bàjẹ́ ni. Olóyè burúkú ní sẹ́rọ̀ pé mi kàn jẹ́rọ rírọ̀ ní sẹ́tọ̀ nípa ẹ̀pẹ́ méjì. Ayé yìí máa bàjẹ́ ni. Ẹ̀yẹ jẹ́ ká pàdé níta àwọn ẹ̀dá ṣọ́ọ̀bù mi rú mọ́ kú.
Mọ́rọ́láyọ̀, Mọ́rọ́láyọ̀ ìyàwó mi, ayọ̀ mi, ìwọ ni ìdùnnú mi. Mo dẹ̀ mọ̀ pé mo ti ṣẹ̀. Àṣìṣe ni mo ṣe, torí ẹ̀ náà ni mo ṣe ń tọrọ fún ìdáríjì. Àwọn àgbà ní wípé tẹ́lẹ̀bí bá ti mẹ̀bi ẹ̀, kó kí n pẹ́ lórí ìkúnlẹ̀. Jọ̀ọ́ dáríjì mi. Mo fẹ́ kó mọ̀ nǹkan kan wípé kò sí obìnrin náà tí mo lè pàdé lórí ẹ̀pẹ̀ yìí tó lè rọ́pò ẹ lọ́kàn mi.
I love you with everything that I have. Àti bẹ̀rẹ̀ ayé mi ni mo ti nífẹ̀ẹ́. I'm sorry. Jọ̀ọ́ dáríjì mi.
Ṣé gbogbo eléyìí náà ò necessary because ọmọ àlè ló máa rí ná tí ò ní bí. Ọmọ àlè náà dẹ̀ ló máa bẹ̀ tí ò ní gbébẹ̀. Àmọ́ sórí egbére tó gbé wọlé yẹn, tó pè níyàwó yẹn, ibi tó bá fi ẹlẹ́mọ̀ṣọ́ ẹ̀ṣọ́ ni kò ṣọ́, kó má kọjá yìí ẹ̀ rárá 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 rárá. Ibi tó gbé sí yẹn náà ni kó wà. Jọ nítorí Ọlọ́run, kẹ́yìn méjèèjì kẹ́dìra yín mú.
Wọ́n ń rò láyò kó dé máa wà wò. Gbáre mú òun ṣe ọmọ líle o. Ọmọ tó níwà rẹ̀ lẹ̀ ni. Tó bá observe ẹ̀, tó kọ̀ farabalẹ̀, tó súnmọ́ díẹ̀, wàá rí wípé she's a sweet person. She has a sweet soul.
Oh, hype man.
She's caring. She's loving.
Àbẹ́ẹ̀rí nǹkan. Ah, ah. Èmi ló ń hype ẹ̀ fún yẹn o. Òun ṣèpolówó. As in, abẹ́ máa advert. She's loving, she's kinní kan, she's kinní kan. Irọ́, èmi ò mọ̀ yẹn. Wó wo wo jọ. Tèmi ni pé kó wà ní apartment ọ́fíìsì. Kémi náà dẹ̀ wà níbi tí mo wà yìí. That's all. Kí ni? Kí ni? Ṣé mi ò tí try tó ni?
Kó tẹ sọ́pọ̀ ti dáríjì mi, kọ́kọ́ mi lè balẹ̀. Kó tẹ sọ fún mi kó dáríjì mi ni.
Ẹ jọ, kí ni mo fi bẹ̀rẹ̀ tẹ́lẹ̀? Ó dáa, mo ti dáríjì ẹ̀.
Gbọ́n náà wo bó ṣe sọ. Ó tún dáyà já mi ní pẹ̀lú bó tún ṣe sọ.
Jọ, báwo ni kí n tún ṣe sọ? Ṣé kí n mú kúnlẹ̀ fún ẹ̀ sìn ni? Báwo ni kí n tún ṣe sọ? Ókè, kí n kúnlẹ̀ fún ẹ̀ sí pé o gbéyàwó wá fún mi àbí? Àbí kí n tún sọ fún ẹ báyìí?
Ìjà orogún ó lè dá kan. Ilé tó bá ń dùn, ìṣọ̀kan ló wà níbẹ̀ ló ṣe ń dùn. Ilé tó bá kan ẹja wò, kò sí ṣọ̀kan ni. Ká fi ṣọ̀kan gbé, ká fi ṣọ̀kan bára wa ṣe.
Ah, àbúrò, ṣó bínú? Mo wà lórí fóònù látẹ̀ nǹkan ni nǹkan tí mi ò ṣe tètè wá mú ẹ nìyẹn. Jẹ́ àwọlé lọ. Ọ jọ, kí ló dé tí ẹlẹ́mọ̀ṣọ́ ò ṣọbi tó fi ṣọ́? Kí iyù ẹ kó ṣomi síbi tó fi sí. Àfi kẹ́ máa ṣàyànjú ràn káàkiri ilé, kẹ́ máa kẹ́sẹ̀ lẹ́sẹ̀, kẹ́ máa ṣe ṣóṣòṣò ṣóṣòṣò. Olè, ọ̀lẹ, olójú kòkòrò, aláìnítẹ́lọ́rùn kan ní nǹkan báyìí ló máa kú sí yín lójú, lẹ máa fẹ́ ránṣọ ọmọ, lẹ máa fẹ́ ránṣọ ọmọ. Ó wá ṣe tán sí wọn kí ẹ káàárọ̀, ẹ káàárọ̀ mà. Ó jẹ́ di kíkí ẹ mú torí èmi ò mú ẹ rí o.
Ó ti yé mi.
Ẹ̀ẹ́n, jẹ́ a lọ.
Àgbàdo tọ́lọ́run dà sí yín lágbàdá tó yẹ kẹ́ farabalẹ̀ kájọ máa yún. Ọlọ́run lòun dájọ́ fún ẹ tán, òun kùn ṣádájọ́ ayé kan lè tún dá ni.
Ilé tó bá ń dùn, ìṣọ̀kan ló wà níbẹ̀ ló ṣe ń dùn. Ilé tó bá kan ẹja wò, kò sí ṣọ̀kan ni. Ká fi ṣọ̀kan gbé, ká fi ṣọ̀kan bára wa ṣe. Àkọsílẹ̀ ti dúró, ẹ fúnra. Ó ti dúró. Bá ti máa rìn náà la máa rìn.
Gbogbo ọ̀rọ̀ tó ń sọ yẹn kò yé mi. Kí ló ṣẹlẹ̀?
Kò yé ẹ báwo? O ò lè believe pé ọ̀rẹ́ ẹ ti kó lọ sílé bọ̀bọ́ yẹn.
Lọ sílé wò? Láti lọ ṣe kíni? Ṣé bó ṣe wà nílé wọn pẹ̀lú yín ò tẹ́ lọ́rùn?
Kò tẹ́ lọ́rùn, ó ti kó lọ síbẹ̀. Ó yà mí lẹ́nu gan. Wọ́n wò pé pẹ̀lú gbogbo èrè tó wà lórí lady yẹn, wípé ó lè ṣerú nǹkan bẹ́ẹ̀ yẹn.
Ṣé kò yẹ pé ọmọ yìí ti jẹbọ? Because téèyàn ò bá jẹbọ, èèyàn ò lè ṣerú nǹkan tó ṣe yẹn. Ah, tí ìyáálé ẹ̀ bá lọ gbóná jù lọ ńkọ́? Àbí kí ó máa yẹn ti lọ ṣògùn sílẹ̀ dé? Ó wá gbóyún lọ ká ọmọ eléyìí lágbára o.
Ìwọ gan ò fi pé ọ̀rẹ́ ẹ̀ gan ti ní nǹkan tó ti jẹ tẹ́lẹ̀ ẹ̀kùn ni. Tó bá jẹ́ pé ó ti jẹ nǹkan tẹ́lẹ̀ ẹ̀kùn, ó máa kó lọ sílé yẹn. Ó láyà o. Bọ èmi gbogbo ìtọ́ àsọ yẹn ó dáa. Èmi ti fi pé bẹ́ẹ̀ ká lọ sọ́dọ̀ ẹ̀ ká lọ rí.
Ìwọ ẹ̀ta ni?
Èmi àti ẹni nà.
Ah ah, ṣé òun wáìnì mi lọ́ṣẹ́ kí ni? Kémi tẹsẹ̀ lọ sílé yẹn kí n lọ jókòó kí n lọ bá sọ̀rọ̀ nílé wo? Nílé ọkọ lọ́kọ tó kó lọ. Ah, èmi ò lọ o.
Ìgbà tó wá ní òun lọ sí máa filẹ̀ síbẹ̀ ni. A ní láti lọ bá ká lọ bá sọ̀rọ̀ náà.
Wọn bí wa pọ̀, kò ń ṣe dandan ní kájọ rìn pọ̀. Dá lọ. Èmi lè lọ ni. Mi ò lè lọ, mi lẹ́ni tó ń gbàdúrà fún mi. Á ní mi ò lọ. Ah ah. Dandan wà ní mi ò lọ.
Mo wá ṣe.
Bí a kò dẹ̀ pé lórí fóònù, ṣorí mi ò lè.
Wà á máa lọ ni.
Ah ah, kí ló ṣẹlẹ̀? Mo ní mi ò lọ. Mi ò lẹ́ni tó máa mi gbàdúrà, mi ò lè lọ.
Gbogbo ètò sọ yẹn tàpọ̀ ẹ ló sọ àjọ máa lọ ni.
Ẹ jọ̀ọ́, iṣẹ́ kí lẹ gbà gangan tápá fún yín? Mélòó gan gbogbo ara yín gan tẹ́ ẹ̀ lè fi ṣiṣẹ́? Iṣẹ́ mélòó gangan ló wà nílé tẹ́ ẹ̀ lè ṣe? Ṣé jù báyìí lọ ní kálẹ̀ lómi lára ń sìn àní bóyá ó pọ̀ síbì kan fún yín lẹ́ẹ̀ ṣe lè gbéra. Kẹ́ ẹ fọ mọ́tò lásán pa fẹ́ jáde ẹ̀ jẹ́ rí fọ̀.
Ṣó ti tán tó fẹ́ sọ? Níjọ́ tí mo ti mọ̀ nǹkan ẹnu ẹ ti já pàbọ̀ báyìí o. Ẹnu ẹsẹ̀ á tóbi jẹra lọ. Àti ẹ̀gbọ́n gbà tọ́ olómi láàtọ̀ ọ̀sanra. Nígbà tó ń gbé nìsọ wá Yorùbá alámùtọ̀ bọ́nú omi, ọwọ́ á tó tún tán nú awọ. Nígbà onísùnkú gidi gan àwọn tí wọ́n lé ọ kí wọ́n ṣe bí èèyàn ní ọ. Pákó ẹ̀kẹ́ rẹ̀ bí ẹ̀ tí wọ́n fi sànà wá lu mímú kiri kàlá rẹ̀. Dákun tá ń gbé wìtọ̀ tá ń gùn lé ọ lórí. Tọ́wá dàbí tàbí yóò lóṣó tọ́ wá ń gbé káàkiri. Níbo lọ́dá sí níbo lọ wúlò tó ṣàǹfààní sí. Wẹnu ẹsẹ̀ fúnpọ̀ bí ẹ̀fọ́ tí wọ́n fún un abọ́. Àfàárọ̀ jòmóló. Dákun má bínú torí Ọlọ́run tí wọ́n bá ní làákẹ́ torí ẹ pé ni àǹtí ẹ̀ wàlẹ́ ọkọ̀ wọn náà ń bọ̀. Tó ń pẹ́ ràn yín dá ìjẹ́ bí gidi tí ẹ̀sẹ̀ bí òṣì ẹbẹ́ láfẹsẹ̀ rẹ bí ìyẹ́ bí lórí burúkú ni. Ṣé wọ́n tẹ̀lé àǹtí wálé ọkọ? Èmi ò rí ọbẹ̀ bá ń tí ẹ náà gbà tí ń bọ̀ wálé ọkọ kò rí èèyàn gidi tí ó mú lẹ́yìn. Wọ́n wá fi irú ẹ̀ tó ti lọ́mú lọ́rùn wọn fi ẹ́ sọmọ ìyàwó.
Kí ló ṣẹlẹ̀? Kí ló fariwo náà?
Ẹ máa gbà mí, ẹ máa gbà mí, mi ò máa tí sọ̀rọ̀. Lórí pé ẹni kan fọ mọ́tò wọn ò fọ mọ́tò màá lọ mú mi bútọ́ lanu tí wọn ò fẹ́ pàdé mọ́, ẹ máa gbà mí, ẹ máa ti gbàgbà síṣẹ́.
Ẹ̀yin náà ẹ wo nǹkan.
Ta ló larúgbó ọjọ́?
Ẹ̀yin náà ẹ wo nǹkan bí ṣe ń sọ̀rọ̀. Sẹ́lẹ̀ ilé ìgbèlè ọkọ̀ tí wọ́n lẹ́nu bí ẹni gbọ́sẹ̀ mi. Ẹ dáhùn o. Ẹ̀mí mi ò rí bẹ́ẹ̀ pé wọn ò lẹ́bí rẹ. Tọ́pọ̀ lẹ́bí rẹ ni. Ẹ̀yin wọn ẹlẹ́ ọmọ bá ṣẹ̀gbẹ́rẹ́. Sẹ́mi ẹ̀ ṣe ń wọ Sunday tó fi dára àwọn náà ni. Olóṣù adìẹ tó fẹ́ yẹ́yin. Ìwà wò bí pàkúmọ́ pàkúmọ́ tuntun yun àwọn tó ṣe fíìmù kòtò ọ̀run. Èmi ọ̀bọ yẹ́jẹ́ sọ́tọ̀ kan mi o. Ṣé káìsàn ọmọ ṣe mi ti máa parí ọ̀rọ̀ yìí tẹ́yìn náà? Èmi ọ̀bọ sọ lára yín o.
Ó pọ̀ jù náà, ó lè fọ mọ́tò, ṣé iná fọ mọ́tò yìí ni?
Ọ̀rẹ́ bọ̀, ṣé ò sanwó fún bọ̀dá yìí? Ṣé ò san salary fún ọ? Kí ló ṣe yín gan-an? Ẹ ẹ fẹ́ yọkan pé méjì ẹnu yín jó lọ sókè ń jó lọ sílẹ̀. Kí ló ṣẹlẹ̀?
Ó ti tó ṣíàmànù àwọn oní pimples olòsí olójúrún bíi ikùn abiyamọ gbogbo ojú ẹ̀ ló so bí ẹni sọ̀sàn yìí ìwà ń wò bí ekulu ju àrẹ̀ mọ̀ fún ṣe bí ikulu sọ kó dùn mí fún ọ ẹyọkan láwìí ní ìsìn ẹkún jagunjagun lọ́mọ sùn káàkiri bàbá ìsìnwí ní ìsìn ọ parí ìdí òrìṣà lọ́ parí ayé rẹ̀ sí nítorí ẹ̀wọ̀n à ń bà mí lọ́kàn ọlọ́fẹ́ bá Késàrì ṣé ìlànà ìbá bá Késàrì tán ni olòsì ẹ̀kọ́ kéèyàn mẹ́fà ẹ̀rí sùkúù dí rẹ̀ ọwọ́ àrí bí ọkọ̀ tí ó lè kẹ́rù roko ẹ̀rí bó ṣe latan ọwọ́ àlàtàn bí èmi ni ọkọ̀ bá sùn orí nǹkan gbogbo ẹ̀ wá ti lanu lẹ́gbẹ̀ẹ́ pé yọ̀mọ̀ sómi nìbí bá rìn lọ.
Ẹ jẹ́ máa lọ.
Ẹ jọ̀ọ́, ṣé kò ń ṣe sẹ́tọ̀ tẹ́mi?
Àìsàn ayé ní sí ọtọ̀ sọ́wọ́ bíi lẹ́gbẹ̀ẹ́lẹ́gbẹ̀ẹ́ ọ̀gọ́ ń fi àìhò nígbà olúmú lọ rẹ̀ wọ́n jẹ́ lọ dímú òfò tó lu.
Ẹ ǹlẹ́ o, ìyá wa.
Mo rò pé ó nínú fún ẹ. Mo ní kó má kí mi mọ́ bí nǹkan mi wà ń bẹ̀ ni. Ṣé kò sí? Ṣé kò fẹ́ kí n fi nǹkan kún ẹ ni?
Ó máa jọra ẹ lójú o. Kí ló gbé tó ń gbé? Kí ló ń jó ẹ lọ́wọ́ gangan náà tó fi jólẹ̀? Àfàìlè sún ẹ wàá yàpò dìde fún mi ni. Nítorí wípé mo gbé ẹní mi wá ní. Inú ilé yìí ni mo máa bí gbogbo ọmọ mi sí. Máa dàgbà máa dẹ̀ dògbò.
A jẹ́ pé ilẹ̀ ṣetán láti kọjú mú ẹ lọ nìyẹn.
Padà! Ó ṣèwọ̀! Àbánikọ́ndá! Ikọ́ ò lè jòkúta. Bẹ́ẹ̀ ni ọmọ níbi rí ẹ máa kún rìn o. Mọ́ṣáláṣí lèmi, mi ò níbi rè.
Mo ní kí n bẹ́ẹ̀ mú lélẹ́rẹ́ tẹ́lẹ̀ ni, àmọ́ mo rí pé o ti wú yẹ. Màá wá jẹ́ kó mọ̀ wípé ọkọ báyìí òun lọkọ ẹyẹ.
Ajakígbe! Ajakígbe! Kí ló lè ṣe ọmọ ẹ̀jẹ̀? Tí ẹjọ́ bá korò, ọ̀rọ̀ á bòde. Lónìí ẹjọ́ tún mi ṣe o. Àti kí o ọjà pẹ̀lú má fi tìkọ́ jẹ. Gbogbo ayé ló péjọ lónìí, wọ́n sọ pé epo ló ń jẹ rẹ. Mo ní irọ́ ni pé ẹ̀jẹ̀ ni. Ẹ̀fúùfù lẹ̀lẹ̀ o, ẹ̀fúùfù lẹ̀lẹ̀ tó ń gbé lókè lókè. Ẹ̀yẹ wájú mi ṣe o, ẹ̀fúùfù lẹ̀lẹ̀ o.
Ó mú méjì.
Wẹnu ẹ̀ bí bọ́rìsì kẹ̀kẹ́.
Ṣé wà ìyàwó mi?
Èèyàn rèé mọ̀ ń bọ̀ o. Ẹ wò, ẹ mọ̀ ti sọ̀rọ̀ kọ́kọ́rọ́ ọkọ yín ni. Àwọn tó bá mọ̀ tá a bá jẹ́ inú owó rẹ̀ làwọn lówó gidi. Ẹni tí ń jẹ lábẹ́ jí mọ̀ pè lọ́jọ́ ńlá, bí èèyàn bá jẹ lábẹ́ Sunday yóò mọ̀ pè lọ́jọ́ ìsinmi. Bí èèyàn bá ti rà wà kún wá, bí èèyàn bá ti mọ àwọn kò lè rí ọkọ gbé. Nígbà bá wọ̀ tẹ̀tún mẹ́bí yín lọ, àwọn rè wọ́n dá wọn mẹ́bí lọ.
Ìyàwó mi, báwo ni?
Àlàáfíà ni àwọn ará wọn yà. Bàjẹ́ bàjẹ́.
Bébì mi kọ́.
Ẹ wò, àlàáfíà ni, àlàáfíà lọ́mọ wà.
Ṣé dáadáa ni? Ṣé bébì
Ẹsẹ̀ níjà pé wrestling níjà káàkiri ó ń kíkì. Ẹ mọ́ bínú o, mo ti bá yín ṣe látàárọ̀, ó sì dà ẹ gbà.
Ẹ sọ̀rọ̀ jù.
Sọ̀rọ̀ tí mo sọ pọ̀ ni ìmọ̀ púpọ̀. Ọdẹ ẹ mọ́ bínú o, ẹ delete ọ̀rọ̀ tí mo sọ sí yín dànù, yóò ti tán nu wọn.
Ṣé ta máa ń ṣe gbé mọ́tò jáde lélẹ̀ báyìí?
O lè bọ́ wíìgì orí rẹ kó o fi nù.
Ẹ wọ, ẹ má jẹ́ kí n rí yín sí o.
Àyè wà fún
Ẹ má jẹ́ kí n rí yín sí o.
Ìjà orogún, ìjà orogún, ó lè dá nǹkan jẹ́ o. Ìjà orogún.
Kí wàá lẹ sọ pé ẹ fẹ́ jẹ báyìí nítorí Ọlọ́run? Ẹ́n? Abẹ́fẹ́ mu gàrí ni. Gàrí àti kúlíkúlí. Ẹ mọ́ five block sí o. Torí condition tẹ wà kó tutù mọ́ mọ́ sọmọ yín. Torí tẹ bá bímọ ní ìsìn, tẹ bá ti mu gàrí àti kúlíkúlí, ọmọ gan tún lè mọ wá mọ jẹ ẹ̀pà. Kọ́mọ́ sí pé ọmọ yóò ní pimples látọ̀run, ẹ mọ̀ mọ́ jẹ kúlíkúlí mọ́. Kò dáa ní condition tọ́lá boyún bá wà. Pàápàá mo sùn mọ́ àmọ́ ọjọ́ kọ́lọ̀ ń jẹ́ ká ẹbí láyọ̀. Ẹ sábì ìbejì. Kọ́ wá já àwọn ìbejì alágbe tán máa kójó. Yín kì wọ́n bá yín kó wọn jó kiri ọjà.
Ẹ̀yin àti ta ni?
Ẹ rọra.
Ilé o, ìyàwó mi, kí ló dé? Kí ló wá fàjókòó lóru ọ̀gànjọ́ yìí?
Ebi ń pa mí ni.
Ebi yẹn ń pa wọn gan wá ní oúnjẹ táwọn ṣe kò wo àwọn jẹ. Wọ́n ní pé à wọ́n ṣe wọ́n náà fẹ́ mu gàrí àti kúlíkúlí. Wọ́n ní wọ́n mọ̀ five block.
Mi sọ fún yín pé mo fẹ́ mu gàrí àti kúlíkúlí. Ẹ bi mí pé ṣé mo fẹ́ gàrí. Mo dẹ̀ ní bóyá kẹ́ wá kúlíkúlí sí. Kí ló máa ń ṣe yín bọ̀dá rẹ̀
Ẹ náà mú wá ní pé tọ̀ tí wọ́n bá wá bí ìbejì kó jẹ́ ìbejì alágbe kí wọ́n máa kún ọjọ́ kiri ọjà pé tọ̀ ẹ wò yá ata yìí.
Gàrí bíi ti báwo?
Ẹ ó ti yé mi. Ṣé rí oúnjẹ táwọn olóyún bá sè kò kí ń wọ́n jẹ. Nǹkan tí ó bá ti sí yẹn gan-an náà máa ń crave fún.
And again, máa jẹun dáadáa o, máa jẹun o. Má gbóúnjẹ lẹ̀ fáwọn ajá tó máa máa jẹ o, má jẹ́ kó ọmọ lọ jẹun o.
Kò sí ẹ̀sà já ń lé wa. Kò sí ẹni tí òbí mọ́rí tó wọn ń jarùn.
Mi ń lọ.
Ẹ wo, màá tún
Padà rẹ̀ mú, ó dàárọ̀.
Ẹ rẹ mu, ẹ mọ̀ sanwó. Ó dàárọ̀.
Ó dàárọ̀.
Ẹ mọ ẹ tó wá sí nǹkan ṣé kán kú gbé bọ́ọ̀ta kọ́ mọ̀ di pé yóò wé èsì dáná wọn tó fẹ́ jẹun pọ̀.
Ẹ wo, kò lè waste. Tó bá ti jẹ ilé ìtàn, tó bá di létà tẹ́bí bá pa, ó máa wọnú ilé lọ.
Nígbà àwọn olóyún olóúnjẹ ó oúnjẹ mélòó wọ́n lè táwọn sí òwò àwọn jẹ yóò kàn
Wọ́n lọ ṣe ń kí yín tẹ̀lé dáhùn.
Ọ̀dọ̀ ẹ mọ̀ bínú, ẹ rọra. Olóyún mọ̀ jẹun yìí ogun ni o. Àti pé wọ́n ti yó náà, àbúrò tún máa jẹun lérí mo yó.
Kí ló dé, kí ló ṣẹlẹ̀? Kí ló dé wá borẹ́ mọ́nu lé báyìí? Ọlọ́run máa jẹ́ àrídàmú pẹ̀lú condition mi yìí. Ẹ́ a lè máa jà lọ títí láì. Ìgbà tí mo bá ní mo dáríjì ọkọ wa tí mi ò dáríjì ẹjọ́, kí wà ní kókó? Láì ṣe pé o tẹ̀mí lọ́mọ pa. Pẹ̀lẹ́.
Ẹ ṣe kò ní mú.
Ọlọ́run ló ṣeun.
Ọlọ́run àtúntẹ̀ inú ṣe.
Àmín, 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 àmín. Ṣé mo kọ́? Mo ti dáná tán, kó wá lọ jẹun. Ilé tó borẹ́ mọ́nu lé irọ́ irọ́. Ó yá, ó yá, ó yá, dìde.
Bá ti máa rìn náà la máa rìn. Kò sí bá ṣe fẹ́ ṣe téèyàn mẹ́ta máa dúró. Ní méjì méjì yóò ẹ̀jẹ̀ àfúrá. Ìjà orogún o, ìjà orogún.
Ẹ̀ẹ́n? Níyẹn ìyáálé ẹ̀ náà. Hey, wọ́n try o. Anyways, ṣábẹ́ mi kí wọn. Ah, wo ṣábà wa kí wọn pé wọ́n ṣe o, wọ́n kò tọ́jú wọn, kò ní tán bẹ́ẹ̀ o. I'm so happy for you there. Okay, no wahala. Go take care.
Ẹ̀ẹ́n, kí ló sọ?
Ọmọ, gist lágbára gan o.
Tó bá wéye sọ fún mi pé ìyáálé òun níṣe ló ń bóun gbé gbá, ló ń bóun gbáwo, ló ń tọ́jú òun, ló ń fìfẹ́ kẹ́ òun. In fact gan, ó lóun strong díẹ̀, pé woman yìí ò tiẹ̀ jẹ́ kóun má là pé òun strong. Bóyá bóun gbé oúnjẹ wá ló ń gbómi fóun. Ah, ọmọ yẹn, woman yìí nice gan.
Woman wo ló nice? Èmi ò trust lady yẹn o, mi fi gbó tabataba trust ẹ. Woman wo ló nice? Ṣé kò yẹ pé bẹ́ẹ̀ woman yóò kàn mọ́ ọmọ rọra rẹ̀? Kó má lọ fi poison sóúnjẹ fún, kó má lọ padànù. Afẹ́nilọ́kọ̀ òun fojú rẹ̀ wo ni o? Kí ló ń sọ náà?
Ah no, no, ah, èmi ò gbà yẹn gbọ́ o. Ó normal kéèyàn love èèyàn náà, àti pé ìwà ẹ̀ ló prompt nǹkan tí woman yẹn ń ṣe fún un. So woman yẹn lè love ẹ̀ naturally, kò sí big deal now.
Ó dìgbà tí nǹkan bá tó ṣe lady kó tó mọ̀ pé mo mọ̀ nǹkan tí mò ń sọ. Ẹ ṣé bí èèyàn máa ń calculate ní gbogbo bí mo yẹn sọ, mo mọ̀ nǹkan tí mò ń sọ o. Ẹ mo mọ̀ nǹkan tí mò ń sọ, lady yìí mo suspect ẹ, ó ní nǹkan kan tó fẹ́ ṣe fọ́ọ̀rẹ́ wá sẹ́.
Ẹ kò sí wàhálà, jẹ́ kí èmi pè padà kí n ṣàlàyé fún un.
Má pè mí tí confirm mo ṣe ń sọ fún ẹ ni. Ah, èwo la bọ̀rọ̀ pé.
But èmi ò feel pé woman yẹn lè ṣe láburú sí. Because woman tèmi bóyá ń ṣàlàyé ẹ̀ fẹ́ mi o. Ah, ọmọ, kò sí big deal jọ, ó love ẹ̀ ni.
Ó sọ bẹ́ẹ̀, mo ní lọ́kàn pé mi ti sọ fún ẹ ṣá. Mo mọ̀ pé woman yẹn ní nǹkan tó fẹ́ ṣe fún.
Wo, èmi ò believe.
O ò believe. Kò sí wàhálà.
Mo rọ́ láyọ̀ aya mi. Ẹ mà ṣe o, wọ́n jíṣẹ́ fún wa, àdúpẹ́.
À ń dúpẹ́ ara ẹni.
Àmọ́ tí n bá ní kí n máa kà ní ení méjì, á ti máa tó bí ẹ̀ẹ̀mejì báyìí o.
Ìtumọ̀. Ó ṣàmọ̀ pé oríṣiríṣi olóyún ló wà. Olóyún tí ẹ̀dẹ̀rẹ̀ kò lè jẹ nǹkan tó bá sè, àfi nǹkan tẹ́lòmíì bá bá sè. Ẹbí yẹn ni mo ṣe ní pé kí n help ẹ̀, kí n bá dáná. Kò dẹ̀ á máa rí o. Kò sí nǹkan tí mo fún báyìí, èmi náà máa make sure pé mo jẹ́ nínú ẹ̀ o. Bẹ́ẹ̀ ni.
Ìyẹn wá túmọ̀ sí wípé ẹ̀yin ò kúkú lápọ̀n.
Ìyẹn túmọ̀ sí pé kí ni?
Ló pẹ́ lápọ̀n ni.
Mi ò lápọ̀ in the sense pé jọ nítorí Ọlọ́run. Kí lèrè mi tí mo bá mú ọmọ ọlọ́mọ ń sìn, ohun àtoyún tí mo lù pa, àbí tí mo mú ọmọ inú ẹ̀ tí mo rán lọ sọ́run? Ṣe bá ayé yìí náà ni. Ayé tó jẹ́ pé kò sẹ́nì kankan nu wa tó máa jogún ẹ̀. Àárín ni gbogbo wa wà. Kò sí nǹkan téèyàn kan mú wáyé tó fẹ́ mú lọ́run.
Òkú ọpọlọ ìyàwó bí. Ṣé o mọ̀ wípé ọ̀pọ̀lọpọ̀ èèyàn kan ló máa ń ronú bí wọ́n ṣe ń ronú yìí? Bẹ́ẹ̀ni, àìmọye àwọn èèyàn tó jẹ́ wípé wọ́n á ti gbégbèsè tán, wọ́n á ti hùwà tán, kan tó wá jókòó tán máa wá rò pé kí ni mo ṣe yìí? Ìyẹn ló máa ń jẹ́ kí àbámọ̀ máa gbẹ̀yìn ọ̀rọ̀.
Wo, bá a pẹ́ láyé, bá a pẹ́, ikú lòpin gbogbo ẹ̀. Èmi ò máa lè wá jẹ́ kéèyàn kan fi kú tiẹ̀ kó fi kọ́ mi lọ́rùn kí wọ́n á lọ máa dẹ́ṣẹ̀ mẹ́ṣẹ̀. Àbí ègún kan kó wá máa gbé dúró sí mi lórí ọ̀wọ́ whatsoever. Wo, èmi ò fẹ́ gbogbo yẹn jàre.
Ìyàwó mi. Àdúrà mi ni wípé Elédùà bá mi ṣe ní àlékún ọgbọ́n fún ẹ.
Ẹ kú àdúrà. Abẹ́yìn náà kọ̀. Ìbẹ́yìn náà ni. Àríyàwó kọ̀ yálé. Kí ni?
Ìtumọ̀.
Ah, ó sì túmọ̀ kankan o. I mean no harm. Mo kàn ń sọ tèmi ni o.
Àti máa rìn náà la máa rìn. Kò sí bá ṣe fẹ́ ṣe téèyàn mẹ́ta máa dúró. Ní méjì méjì yóò ẹ̀jẹ̀ àfúrá. Ìjà orogún o. Ìjà orogún. Ìjà orogún o. Ìjà orogún. Ìjà orogún. Ìjà orogún.
Wo ọ̀rẹ́ mi, èèrà ọ̀fẹ́ pòpòrò dénú o. Ọ̀pọ̀lọpọ̀ ló jẹ́ afojúfẹ́ni tí wọn ò fọkàn fẹ́ ni.
Èwo tún ni èrè àti pòròpórò? Ṣé gbogbo nǹkan tó ní kí n máa ṣe náà ni mò ń múlò? Gbogbo ẹni mò ń ṣe.
Ah, òpin ti dé bá gbogbo yẹn báyìí. Gbogbo eléyìí tí mo ní kó máa ṣe tẹ́lẹ̀, kó máa ṣe nice nice, kó máa fà wọ́n lójúmọ́ra, ìyẹn ti wá sí the end báyìí. Ó ti tó gẹ́. Àsìkò àti gbẹ̀san ó ti dé báyìí. Bẹ́ẹ̀ ni.
Kí ni kí wọ́n máa ṣe báyìí?
Wọ́n máa bá wọn jà ní. Ọ̀rẹ́ mi, ogun ti yá.
Ṣé kò ti wá yá jù?
Ah, kò sí nǹkan tó yá jù, kò dẹ̀ sí nǹkan tó pẹ́ jù. Àsìkò yìí gangan ló gbọ́dọ̀ bẹ̀rẹ̀ ìjà nínú ilé yẹn. Bẹ́ẹ̀ ni, o ò gbọ́dọ̀ take it lightly pẹ̀lú wọn mọ́. O máa wá change ìwà ẹ láti sìn lọ. Kò sí nice nice mọ́. Ogun ti yá báyìí. Bẹ́ẹ̀ ni, ìjà ni nínú ilé. O ò gbọ́dọ̀ take shit pẹ̀lú anybody mọ́ nínú ilé yẹn. O ò gbọ́dọ̀ gba nonsense mọ́. Any small thing báyìí, o gbọ́dọ̀ bẹ̀rẹ̀ ìjà lé lórí ni.
Láì ṣe jagunjagun.
Wo.
Àǹtí mi! Àǹtí mi! Wọ́n ti gbé kaná tí ń jò.
Sórí ẹ̀ dàrú ni? Ṣó fẹ́ pa mí ni? Ah, torí pé mo gbé nǹkan paná, ó wá ń jóná, ló wá ń pè mí bí ìgbà tó fẹ́ perí mi. Kúrò wá tí mi jáyé. Ọ̀rẹ́ mi, ogun ti yá.
Fòye gbé, fòye ló gbà, fòye gbáyé, fòye ló gbà. Abánidá, abánidá ò ní bá ní débẹ̀. Àbánidá, kò ní bá ọ débẹ̀ o. Fòye ló gbà ọ̀rẹ́ mi. Abánidá. Marabo tèrè.
Baby.
Bàtí wáyé pamọ́ rí la máa rí o. Bàtí wáyé pamọ́ rí la máa rí.
Ṣé mo máa lọ ní yàrá yìí?
Oh, yeah. Aláya méjì ńlẹ̀ o ẹ. Bọ̀dá wa o. Ìwọ ni kò ṣe balẹ̀ lé rẹ ṣe dáadáa. Fòye ṣe o, fòye ṣe, fòye ló gbà.
Baby.
What is it?
Bọ́ ó mọ̀ pé bí kọ́ ló yẹ kó sùn lálẹ́ yìí náà. Babe. Mummy tẹ́ni màmá dúró díẹ̀. Pẹ̀lẹ́ kọ́ mi.
Oh, I feel so tired.
Pẹ̀lẹ́ kọ́ mi. Mummy tẹ́ni màmá dúró díẹ̀.
Ọkọ rẹ̀ mi.
Pẹ̀lẹ́.
Ọlọ́run ló sọ pé ọ̀dọ̀ ẹni mo ọkọ wa o. Tó bá jẹ́ pọ̀dọ̀ ẹni mo jókòó sí, mo lè má rẹ̀ lé lára. Lórí bí mo ṣe dé láti ibi iṣẹ́, mo máa fi bíi pé wọ́n lu nǹkan kan mọ́ mi lára. Kò rẹ̀ mí.
I can imagine. Pẹ̀lẹ́ kọ́ mi.
Okay. I'll go now, but I need to say goodnight to my baby. Baby, Daddy can't wait to see you.
I know, right?
All right, good night, okay?
Good night.
Ṣé mi pé kí n má lọ? Ah, okay. I have to go, okay?
Yeah.
Bye. I love you.
I love you too, baby.
Bye.
Good night. Love you.
Love you too.
Ẹ ṣàánú mi o. Ọlọ́run ó ṣàánú ẹ̀yin náà o. Ẹ ṣàánú mi o. Ọlọ́run ó ṣàánú ẹ̀yin náà o. Ẹ ṣàánú mi o. Ọlọ́run ó ṣàánú ẹ̀yin náà o. Ọlọ́run ó ṣàánú ẹ̀yin náà o. Ẹ ṣàánú mi o. Ọlọ́run ó ṣàánú ẹ̀yin náà o. Ẹ ṣàánú mi o. Ọlọ́run ó ṣàánú ẹ̀yin náà o. Ẹ ṣàánú mi o. Ọlọ́run ó ṣàánú ẹ̀yin náà o. Ẹ ṣàánú mi o.
Ọlọ́run ó ṣàánú ẹ̀yin náà o. Ẹ ṣàánú mi o. Ọlọ́run ó ṣàánú ẹ̀yin náà o. Ẹ ṣé, mo dúpẹ́ o. Ẹ ṣeun o. Ẹ ṣàánú mi o. Ọlọ́run ó ṣàánú ẹ̀yin náà o. Ẹ ṣàánú mi o. Ọlọ́run ó ṣàánú ẹ̀yin náà o. Ẹ ṣàánú mi o. Ọlọ́run ó ṣàánú ẹ̀yin náà o. Ẹ ṣàánú mi o. Ọlọ́run ó
Má ṣe báyìí, má ṣe báyìí, àǹtí.
Ṣé ẹ rí mi ni?
Ẹ dákun, mo rí yín.
Mo rò pé involuntary action ni ọwọ́ yín tó ń lọ òkè tó ń lọlẹ̀. Mo rò pé ẹ ní partial stroke ni.
Mi ò ní.
Ẹ ní partial stroke. Ta ló ṣe afẹ́mọ́ lójú aríran tọ́yẹ̀ fìlà lójú yín sínsìn?
Ẹ dákun. Mo rí ìran tẹ́lẹ̀.
Ẹ ríran tẹ́lẹ̀. Kí wá ló dé tẹ wá jókòó síbí?
Ẹ dákun torí Ọlọ́run, kí wọ́n jẹ́ kíyàwó lè jẹ ni.
Kíyàwó lè jẹ. Ẹ kọ́ṣẹ́, ẹ lọ school débi tẹ́ máa ṣe freedom àbí graduation.
Ìsàlẹ̀ wa ti kú ní ọjọ́ ń bá ń bẹ̀.
Ọwọ́ yín tiẹ̀ tún dẹ ní jíǹjì àárọ̀ kùtùkùtù. Kéèyàn dẹ́ jí láàárọ̀ kùtùkùtù kó dẹ̀ lóun fẹ́ lọ sórí ọ̀dọ̀ mọ́là, òun fẹ́ lọ ra ìgò sunshade táwọn èèyàn kan ń lò sójú torí kóòrùn má bàa wọnú ojú wọn. Torí irú àwa báyìí, àwa tá à ń lògò, tá à ń lo photochromic tó máa dúdú nínú oòrùn.
Ẹ jọ̀ọ́. Wọ́n ní mi lára, Ọlọ́run ò ní ní ọ lára ọmọbìnrin yìí.
Ẹ tún ní ₦500. Ṣé mo ní ilá? Ṣé mo gba yín lè ṣe lórí burúkú kí wo ewé wéré? Ṣe rí pọ̀rọ̀ yín gan lajá ń gbó sí báyìí?
Ẹ jọ̀ọ́ nítorí Ọlọ́run. Kíyàwó lè jẹ kọ́mọ lè jẹ ni. Bísínẹ́sì tẹ̀ ni mo ní mo lọ sí lọ́dọ̀.
Wọ́n ń fọ̀ ọwọ́ yín dẹ o. Mo ṣẹ̀yìn lọ́wọ́.
Ah! Ẹ má ṣe báyìí torí Ọlọ́run.
Kí lẹ rí? Kí lẹ rí? Kí ni mo ṣe fún yín? Ẹ bẹ̀rẹ̀ láti bẹ̀rẹ̀ pẹ̀pẹ̀.
Kí n
Ṣé rí, it is normal for human to fall. Àti ṣubú kọ́ ni, ṣùgbọ́n kéèyàn dìde yẹn gangan ni kókó. Ẹ dìde, Ọlọ́run á gbé yín débi ilẹ̀ ìlérí.
ẹ sọ, ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́.
Kò yé yín. Má yẹ kí n gbá etí yín o. Ẹ wò, wọ́n kọ́ mi, mi ò gbẹ̀kọ́ o. Má tọ́ mi o.
Ẹ jọ̀ọ́ torí Ọlọ́run.
Ẹ bẹ̀rẹ̀ láti bẹ̀rẹ̀ pẹ̀pẹ̀.
Ẹ ṣe fún mi yóò dá o. Mo fà yín sí kòtò Ọlọ́run.
Èmi kò tọ́ lọ. Àbí kí n sọra mi dájí lẹ́ẹ̀mú ẹ lọ, ayé ẹ fẹ́ bàjẹ́, o fẹ́ ṣòfò ni.
Ẹ má bínú. Ẹ má bínú.
Èmi ló fi sí kòtò lọ.
Ẹ má
Ta ni ṣé ìdájọ́ mi wà lọ́wọ́ ẹ ni? Àbó ìjà wèrè ní ṣé lórí burúkú ni yín ni?
ẹ má ẹ má bínú.
Èmi ló fà sí kòtò lọ. Ó tiẹ̀ tún lo ríǹgì, ó tún rówó rówó rówó, ó tún ra ríǹgì. Ìwọ àtàwọn Haúsá ṣe family ní tẹ́ pé wọ́n ló máa ń patronize wọn jù ní ayé. Ó sọ pé wọ́n fẹ́ fà mí sí kòtò lọ. Ta ni wọ́n ń ṣe? Ṣé ìdájọ́ mi wà lọ́wọ́ ẹ? Ṣé ìwọ lọ́lọ́run mi? Ìwọ lẹlẹ́dàá mi? Ìdájọ́ mi ò sí lọ́wọ́ anybody.
Ẹ má bínú.
Mo lè bá yẹn jẹ́, mo lè bá tí ń jẹ́, mo lè jẹ́ kẹ́ ṣòfò, mo lè jẹ́ kẹ́ ṣorí burúkú instantly báyìí.
Ẹ má bínú.
Orí yín dàrú.
Ẹ má bínú.
Ẹ ṣí èrè ni, ẹ dẹ̀ tún bẹ̀ mí. Ẹ sọ mí déèyàn burúkú lẹ ṣe ń bẹ̀ mí nà. Kò yẹ kẹ́ lè bẹ̀ mí nà. Ẹ súnmọ́ mi. Ẹ ti jìnnà jù. Ah ah. Ẹ máa bẹ̀rẹ̀ láti bẹ̀rẹ̀ pẹ̀pẹ̀ ní o, foundation ni o. Orí mo rí wípé ẹ kí ẹ ṣe ṣe lóore. Ẹ ṣe ṣe láàánú. Ẹ wo mú yín bíi tògúfe. Orí yín ti dàrú.
Wọnú Ọlọ́run, wọnú Ọlọ́run. Ah!
This girl get juju o. No, no see, no follow her reach front.
Ẹ lọ́rẹ̀ẹ́ mi. Ah, dáadáa ni o. Àbáyọ̀ á ti bímọ o.
Àá, ẹ mà kó ewu ọmọ ayọ̀ abara tíntín. Ẹ pẹ̀lẹ́, Ọlọ́run á wò, Ọlọ́run á dá sí o. Ah, ibo lẹ wá wà báyìí? Ókè, ẹ wà lọ́sípítù. Ah, tó. Ẹ ò kí tiẹ̀ níyàwó ẹ bíná, ọkùnrin àbóbìnrin?
Ọkùnrin ni, ọkùnrin làǹtìlanti.
Ọkùnrin ló bí. Wow, ọkùnrin làǹtìlanti. Jọ̀ọ́ ọ̀rẹ́ mi, kí tiẹ̀ nìwọ bí náà? Obìnrin lọmọ tiẹ̀, ìyàwó ẹ̀ dẹ̀ bọ́kùnrin. Ìyẹn lọ fún àgbọn. Anyway, ṣé o ti ṣe ti pé ọkọ yín?
Ẹ mo máa pè é, àìtí sọ fún mo ṣe fẹ́ pè ní.
Okay, máa wá bá yín bẹ̀. Bóyá kó tó di pé ẹ kúrò lọ hospital àbí tẹ bá dẹ̀ délé, àwa náà máa wá bá yín yọ ayọ̀ ọmọ.
Okay. Alright, ó ṣé, ó ṣé, ó ṣé, ó ṣé. Ó dàbọ̀.
Ọmọ ọgọ́ ẹ̀ ni ó máa kú. Ẹ jọ, ṣé ó ní nǹkan méjì tó máa pọ̀ ọmọ bí òṣàgọ̀? Ọjọ́ wo ni Mọ́ráláyọ̀ fẹ́ gbọ́n kankan náà? Ìyàwó ẹ̀, orogún ẹ̀, ò bímọ. Ó wá ń bóyín ṣìṣìṣì lórí fóònù bí ọṣẹ ẹ̀wẹ̀. Ẹ jọ, kí ni dùnú ẹ̀? Kí ló ń dùn nínú? Lọ́mọ tó yẹ kó lọ pàdé àpòpọ̀ kó bóyá nọ́ọ̀sì kan ti tètè fún ọmọ yẹn lábẹ́rẹ́ ikú kó sáyé padà síbi tó ti wà. Kó tiẹ̀ má dá wọn láàmú rárá àti rárá. Wọ́n kàn wọn ara ǹjẹ́ tiẹ̀ ní nǹkan kan ló dẹ̀ máa ṣe wẹ́lo. Wá ń bóyá ń ṣe abímọ abímọ ẹbímọ ẹbímọ. Ó gọ̀.
Oyè ló gbọ́ rẹ̀ abánidá. Marabo tèrabí. Bá ti wáyé pa máa rí la máa rí o.
Rocky, kí ni Bólú ṣe tẹ́ fi ń lè kiri?
Àlàyé Bólú ṣe bẹ́ẹ̀ o. Bólú mú gbẹ́lẹ̀ gan ni Ọlọ́run. Eléyìí oníbàárà tó ra máa ń jókòó jẹ́jẹ́ tó ń gbowó tiẹ̀. Afọ́jú Bólú dẹ̀ lọbẹ̀, ó dẹ̀ tọwọ́ wọnú kí owó oníbàárà, ó dẹ̀ kó gbogbo owó ẹ̀, ó sá lọ.
Ọjà.
Àlàyé.
Ṣàlàyé yẹn fọ́jú lóòótọ́.
Àlàyé ṣẹ́rẹ́ àlàyé tó wà nísàlẹ̀ street tó tọrọ owó yẹn. Kò yẹ kí Bólú lọ máa ẹ́ńtà ẹ̀ bẹ́ẹ̀ yẹn because ó máa ń ṣe dáadáa sáwà. A dẹ̀ máa ń gba deliver lọ́wọ́ ẹ̀. Àwa la fi sórí ìtàǹbí tó wà yẹn náà.
Ooo, ṣé lóòótọ́ làlàyé yẹn fọ́jú?
Àlàyé ẹ má lọ sí gbogbo area yẹn, ó yẹ kó ti yé yín bí ṣe ṣàlàyé.
Tó ti yí ẹ bẹ́ẹ̀ yẹn ń sìn. Ẹ̀yìn sì ẹ lọ ń jẹ nídìí ìbàjẹ́. Wèrè tó pẹ̀lẹ́ láfọ́jú yẹn, ó ń scam àwọn aráàlú ni. Ọmọ tèmi wá lọ síbẹ̀ sí ó gbowó lọ́wọ́ ẹ̀ gẹ́gẹ́ bí àjàfọ́ tọmọ ọ̀lú. Ẹ wá ń lè mú ṣé ti yá wèrè ni.
Àlàyé Bólú ò ṣe dáadáa, ó máa ẹ́ńtà wa gan-an. Ẹlẹ́ẹ̀kẹta nìyẹn, ibi tí bá ti náwó ń bẹ̀ báyìí, ó máa tọwọ́ bọ̀ ni.
Ẹ lọ fọwọ́ síbò mi, ṣé dandan kẹ́ fọwọ́ síbi tọ́wọ́ máa ti gé ni? Ṣé kó rí i pé o? Ayé yóò bá fẹ́ bàjẹ́ tẹ́ bá lọ sọ pé Bólú kan bá kan street wàhálà lẹ́ ń wá o. Mo já wèrè gan máa fi gbọ́ rọ̀nù yìí, mo máa mú gbó o. Ok, mo ń sọ fún yín sí pé tí Bólú bá rìn, tẹ́ bá dọ̀dọ̀ ẹ̀, tẹ́ bá dọ̀dọ̀ ẹ̀, ilẹ̀ á ga jù yín lọ. Mo jẹ́ kẹ́ mọ̀ ni ẹ lọ́ra gbó wá fún mi.
Àbúrò yín ẹ máa bá a sọ̀rọ̀, ó kàn máa ṣe bí oní.
Tó ti ya wèrè lọ́ra gbó wá fún mi.
Tí ń lọ, máa ṣe bí oní dáńkú dúdú yẹn náà.
Fọwọ́ sẹ́nu ń bẹ̀ yẹn.
Ẹ bọ́ síbò mi, ẹ lọ fọwọ́ sẹ́nu bò mí. Ah,
Kò sí èrè náà.
ebi gbó ń pa mí bí olórí burúkú ni gbó. Ah.
Ọmọ ọ̀dọ́ bá wá sí ni kò ti mú gbó yẹn o, igbó bá wá sí kángan o, ó kàn kiri wèrè.
Àmọ́ èmi ò tí lè lọ. Ẹ àwọn máa wà níbí títí dalẹ́.
Ah, ẹ̀yin boys.
Ẹgbẹ́ ni ẹ bọ̀bọ̀, ẹgbẹ́ ni ẹ bọ̀.
Ìbéèrè wa.
Ọkú.
Ìwọ ń béèrè yàn rárá ni.
Uncle. Bóyá máa ń ṣe nìyẹn, ẹ má dá lóhùn jàre.
Ó ń béèrè yàn.
Ọ̀nkú tó ti ṣe bí alákọ̀ọ́rin.
Òyìnbó ló máa bẹ̀rẹ̀ sí ní máa sọ.
Òyìnbó ló máa fi cover flaws ẹ̀.
Òyìnbó ni o.
Ẹ jọ̀ọ́, excuse me. Wá.
Mú bọ̀.
Kí ni mo sọ fún ẹ nígbà tó máa fẹ́ yàwó méjì? Wọ́n tó jẹ́ kí ìyàwó ẹ máa bá ẹ sọ̀rọ̀ bẹ́ẹ̀.
Ẹ wo uncle, nǹkan tí mò ń face nìyẹn.
Tó ń face láti gbà ó?
Bẹ́ẹ̀ni. It's been happening for some time now. But torí irú èèyàn tí mo jẹ́, mi kì í fẹ́ wàhálà, mi like stress. Òun ni ò jẹ́ kí n ti wá rojọ́ àbí nǹkan kan bẹ́ẹ̀. Ẹ wo ìyàwó mi tẹ̀ ń wò yẹn, Ó ní wàhálà ni o.
Ó ní wàhálà.
Ó ti sọ mí di obìnrin, òun ti wá dọkọ mọ́ mi lórí torí mọ̀ pé mi fẹ́ jọ̀gbọ̀n rárá.
Ó dẹ̀ ń gbádùn ẹ̀ bẹ́ẹ̀.
Mi gbádùn ẹ̀, àmọ́ kí ni mo fẹ́ ṣe?
Ó ṣe wà ó kọ́ ṣe tèmi.
Ẹ wo, ó ti.
Wo mi, it happens to me once. Bó ṣe rí mi, obìnrin mẹ́rin ló dàbí ló ń jẹ́ Mrs. orúkọ mi. Ìkan wà US, ìkan wà London, méjì wà lémi lẹ́kọ̀ọ́. Ṣé wàá mọ nǹkan tí mo ṣe? Mo kẹ̀yìn àwọn méjèèjì síra wọn báyìí ni. Ọ̀rọ̀ wọn ò rẹ̀. So bẹ́lẹ̀ bá gbórí dúró, mo ṣe fàájì mi. Bẹ́lẹ̀ bá ṣe, mo tún kọ́. I live in a very big house. Tí n bá wá fáwọn méjèèjì náà sílé, wọn ò lè ṣe mí jàǹbá. Báwọn méjèèjì bá dẹ̀ ní pé bátìrì àwọn ò tún charge, mo tún ní àwọn kéékèèké kan sígboro tí mo tún lè lọ tẹ́jẹ̀ ṣe ń bẹ̀. And look at me. Mi ò lẹ́jẹ̀ ríru, mi ò ní problem. Ẹni tó rẹ́rìn sí, mo rẹ́rìn sí. Èyí tó lejú, mo lejú mọ́. I don't have to be worried. Tẹ́ ẹ̀ dúró, ó tẹ́ ẹ̀ ní girlfriend kankan outside your marriage ni?
N kò ní àwọn admirers kankan.
Inú àwọn admirers náà tó ní, kò sí tó wúlò nù wọn ní tó wá láti ilé tó dáa.
Àwọn kan wà láàrin wọn tó wà responsible.
Then pick one. Fún lóyún. I'm fully behind you. Fún lóyún.
Kí n fóbìnrin mi lóyún.
Fún lóyún, èmi ni màá bá ẹ mú wá sí bíbá wá introduce ẹ sí. You want to have peace of mind? Níyàwó méjì. Mo ló máa kẹ̀yìn wọn síra ni. Ó wá mú ìyàwó méjì wá party. Wọ́n wá ń kọ́wọ́ bọ̀ ní àwo kan náà. Wọ́n ń ṣọ̀rẹ́ tímọ́tímọ́. Wọ́n ló ti ń ṣerú ẹ̀. Wọ́n bú ìyá ọlọ́jọ́ pé ọtí pé. Ó ti pé ọmọ ní. Whatever it takes, darí wọn rú. Gbé tírélà gba àárín àwọn méjèèjì. Ṣó fẹ́ kún kékeré? Do as I said. Tírélà gidi, tírèènì gbé gba àárín àwọn méjèèjì.
Uncle.
Don't uncle me o. Do what I ask you to do.
Òye gbé, òye ló gbà, òye gbáyé, òye ló gbà. Abánidá, abánidá, kò ní bá ọ débẹ̀ o. Òye ló gbà ọ̀rẹ́ mi dá. Marabo tèrà mi. Bàtí wáyé pa máa rí la máa rí o.
Sorry, Baba.
Bàtí wáyé pa máa rí la máa rí.
Sorry.
Oh, yeah. Aláya méjì ńlẹ̀ o ẹ. Ọ̀dà o. Ìwọ ni kò ṣe bá lélẹ̀ rẹ ṣe dáadáa. Fòye ṣe o.
Kọ́kọ́rọ́ ò lọ.
Fòye ṣe. Fòye ló gbà. Ilé tó ń dùn tó ń dùn yẹn. Ẹ má má jẹ́ kí ló di kíkan. Òye. Òye.
Àwa nìyẹn o.
Òye lálẹ́.
Ó máa kọ́ àtàárọ̀.
Ẹ kúlé o.
Kí ló wá dé?
Ẹ káàbọ̀ ọ̀gá.
Òde wá dùn tó tó yìí.
Báwo ni Àrẹ̀mú? Ah, Ẹniọlá, ṣé wà?
Ẹ fẹ́ wálé mọ́ ni.
Ẹ ra màá, ẹ kú àtàárọ̀.
Yeah. It is well.
Ẹ káàbọ̀.
Ìjọba mi gbé bébì mi o. Báwo ni iléeṣẹ́ ìdílé mú, ṣé kò sí ìṣòro?
Ọlọ́run ló dilé mú àwa kò ní kò sí ìyẹn.
Ìyábọ̀.
Ìfẹ́ kò di irun mú owó. Wọ́n kò tẹ̀ ti ṣe wàhálà látara ojú àlómi lójú àlómi lójú.
Ẹ ti délé ẹgbọ́n ọmọ fọlọ́mọ.
Gbé ọmọ fún ọlọ́mọ náà, àbí ọmọ ló ń sunkún báyìí, wàá dẹ̀ gbé fún ìyá ẹ̀.
Baby, what happened?
Ẹ́
Ṣé kò normal kí big mummy ẹgbẹ́ mi?
Kò ń ṣèṣòro, àmọ́ a ti délé báyìí. Ọmọ ló ń sunkún yìí, jọ torí Ọlọ́run, ṣé tó bá fẹ́ breastfeed ẹ̀, ṣé òun ló máa gbé tọ̀dọ̀ tiẹ̀ sí lẹ́nu?
Wo babe, ò dẹ̀ fi sílẹ̀, ó ṣàmọ̀ pé ó ti ń stress ara ẹ̀ nípa títa tí ń bọ̀ náà. Ẹ jẹ́ kí n lọ bá help, ṣó ti rí pé ó ti ń ké sí díẹ̀ lọ bá rẹ̀.
Ah ah.
Sorry ma, sorry bàbá.
Ká má parọ́, big mummy nice, oríire ló jẹ́ fọ́gà o. Ó rí bọ́n ṣe ń ṣe bí ọmọ ìyá kan náà.
Òye ló gbà. Ilé tó ń dùn tó ń dùn yẹn, tó ń dùn yẹn. Ẹ má má jẹ́ kí ló di kíkan. Ẹ má jẹ́ kí ló di kíkan. Òye, òye, òye la lè fi.
Ó ti pẹ́ tí mo ti fẹ́ bẹ̀ sọ kankan.
Òye, òye,
Ọlọ́run ti sọ pé èní ni èmi àti ẹjọ́ máa sọnù.
òye.
Sórí ìbáṣepọ̀ ìwà àti ìyá Tẹ́ni kò bójú mu. Kò Bójúmu rárá rárá. Àdúrà tèmi rẹ̀ ni wípé kó má tẹ́ bọ̀ bẹ́ẹ̀ o. Ó tọ́ ni. Wo gbogbo nǹkan tèmi sọ yìí, kọ́lọ́ má jẹ́ kó ṣẹ̀ sí ni o.
Ọlọ́run ní jẹ́ kí n ṣe sí. Àbírú style wo leléyìí? Bá ṣe ń ṣe kò ṣe kinní kan, ṣọ́tà ara wa ni wá ni. Ṣàpọ̀ ọmọ ara wa ni. Kí ni reason tá a ṣe lè jọ ṣe pọ̀?
Ọ̀rọ̀ ẹ ti yé mi. No, ọ̀rọ̀ ẹ ó ti yé mi. Èmi náà kò gbọ́n ni bí mo ṣe ń bẹ̀ sọ̀rọ̀. Èmi ni dáadáa, èmi ni dáadáa. Tó ṣe òrìṣà jẹ́ pé méjì obìnrin ṣó dénú ni? Àbí gbogbo nǹkan tí wọn náà sọ nísìnyí ló ń dá ẹ lẹ́gbẹ̀ẹ́ jáde tẹ̀ta ara wa jáde, ṣé ó dénú tiẹ̀? Àbí inú ẹ dùn sí gbogbo nǹkan tó ń sọ?
Babe, ó dénú mi. Yes, I'm happy about it. Kí ló dé? Ah, èèyàn tó bá fìfẹ́ hàn síyàn, ó di dandan kíyàn reciprocate love yẹn. Àbí? Yes. Ah, tèmi ò bá like èèyàn, ẹsẹ̀kẹsẹ̀ ni mo ti máa fún ẹ nọ́mbà ẹ. Okay, ah, Mr. Man, Mr. Woman o, mi ò gbà tiẹ̀, mi ò dẹ̀ gbà tiẹ̀ náà nìyẹn. But in our own case, kò ṣe mí náà.
Àánú ẹ ṣe mí. Àánú ẹ ó ṣe mí, mo rẹ́rìn. Nǹkan tèmi ṣàmọ̀ ni wípé ìbáṣepọ̀ ẹ̀yin méjèèjì kó mọ bó ṣe máa reduce ẹ̀. Nǹkan tó kàn ẹ̀mí nìyẹn. Torí gbogbo nǹkan tẹ́ ń ṣe yìí, ṣé owó ò mọ̀ pé tíyàn máa ń báyàn kan ṣọ̀rẹ́, èèyàn máa ń fàyè ìjà sílẹ̀. Àyè ìjà tọ̀dọ̀ tiẹ̀ dà. Ẹ̀yin méjì máa máa ṣe kurukẹ́rẹ́ nílé, kìíní kan, ẹ̀jọ̀ máa wà kitchen ní, ẹ̀jọ̀ máa máa ṣe oúnjẹ, ẹ̀jọ̀ máa máa gossip ní, ẹ̀jọ̀ máa máa ṣe gbogbo ẹ̀ ní. Ṣé tí gbogbo ẹ bá máa délé ẹ̀kan, kó má jórí tiẹ̀, òun ló máa fi fọ́gò, òun ló máa fi fágbọn.
Mo ṣe, mo ti gbọ́.
Kí ni?
Òun lọmọ ń ké mọ́ ẹ lọ́wọ́. Ẹ bá mi gbọ́ mọ́ mi jọ.
Kò ń ṣọmọ tèmi, ìwọ nìkan ló bí. Ó tọrọ lèmi bẹ́ẹ̀ sọ.
Oníjà ọlá sọ, oníjọ̀gbọ̀n láìjọ̀gbọ̀n, ẹja ṣe jẹ́jẹ́, ẹ jókòó sinmi. Má ṣe gbàmọ̀ràn kí mọ̀ràn.
Ó rẹ̀ mí gan-an. Rẹ̀ mí.
Ó rẹ̀. Wàá dẹ̀ máa sọ pé ó rẹ̀, ó rẹ̀. Ìjọ iṣẹ́ wo ló ń ṣe nílé tó rẹ̀?
Iṣẹ́ ló ń ṣe o. Iṣẹ́ ló ń ṣe o. Kéèyàn bímọ, kó lóyún, kó bímọ, kó máa tọ́, kó máa jí lóru, kó máa jí lọ́sàn-án. Ìyẹn tẹ̀ tún wá kéré, tó bá ṣe gbogbo yẹn tá tún wá take care gbogbo family. Ah, ọ̀rẹ́ mi, pẹ̀lẹ́ kúṣẹ́, kò easy.
Ìyẹn ò tiẹ̀ ń ṣe big deal. Tí bá dáná tí ò bá wù mí jẹ, màá dẹ̀ rọra gbé tìyálé mi máa jẹ. Àmọ́ nígbà míì tí ìyálé mi àti ọkọ mi tó bá jáde, èmi ni mo máa ń take care àwọn ọmọ ẹ̀ náà kí n tó look after àwọn tiẹ̀, kí n tó look after tèmi náà, ẹ mọ̀.
Stop jàre, rere burúkú òṣìwò nìyẹn. Ìwọ ló ń ṣe kí ni?
Máa tọ́jú àwọn ọmọ náà.
Omi pé wọ́n ló ń take care àwọn ọmọ ìyálé ẹ̀. Ah, ṣé o gbádùn ṣá?
Ìyáálé ẹ àti ọkọ ẹ, wọ́n á jáde, wọ́n á wá kó ọmọ títí, wọ́n á kó ọmọ títí ẹ.
Kí wà ní big deal?
Ṣé o gbádùn? O dẹ̀ ṣọ̀kùn wọn.
Mi ò bẹ́ẹ̀, no, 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 nǹkan kan tí ń ṣe lédì yìí.
Ah, ìwọ tó ṣe wípé wèrè orí ẹ̀ ojú tàwa tá a jókòó lọ. Ó wá léèyàn kankan ọmọ tiẹ̀ wá ń ṣe nání. Mo bá wọn tọ́jú ọmọ. Ìwọ àfi wípé mò ń lálàá ẹ jí mi.
Nǹkan tó ń ṣẹ́gun ò ṣe kékeré. Ah, kí ló dé tí àwọn méjèèjì òkúkú sọ pé àwọn gbà náà ní kó máa kó kúkú máa bá wọn tọ́jú ọmọ ẹ? Agbóhùn nǹkan tó ń sọ lẹ́nu ni ẹ.
Báwo ni mo ṣe mọ nǹkan tí mo sọ? Abiyamọ lèmi náà nà ó. Yes, ó normal kí n wo àwọn ọmọ yẹn. Wọ́n ṣáà ní lọ dà wọ́n sí títì.
Abiyamọ ọlọ́mọ yọyọ.
Ó ti wà láì Ọlọ́run máa ń gbọ́ sí. Ó sì gidi ni o.
Ah, wọ́n ti gẹ̀tẹ̀. Wọ́n ti gẹ̀tẹ̀ torí gbogbo nǹkan tó tiẹ̀ ń sọ lẹ́nu yìí, ó ń yà mí lẹ́nu pẹ̀lú ẹ ló ti ń jábọ́. Ẹ́.
Ló ṣẹlẹ̀? Gbogbo nǹkan tẹ̀ ń fa ẹ̀ ó normal torí pé ẹ̀ tí ì sí ilé ọkọ lẹ ṣe ń wò pé ó wà abnormal.
Tòótọ́ ló sọ.
Àti bàbá wa ṣe já gan. Ẹ̀yà pẹ̀lẹ́ kò yé wa ni.
Ó tó kó máa wò wá bẹ́ẹ̀, ó tó kó máa wò wá bí pé nǹkan kan ń ṣe wá, ìwọ́de nìkan ń ṣe. Ìwọ nìkan ń ṣe, ìwọ bébù yìí ẹ́. Ó dé àbí kí ló dé tó ń wọ̀ ọ̀rẹ́ ẹ̀ báyẹn gbà mí.
Ẹja ṣe jẹ́jẹ́, ẹ jókòó sinmi. Má ṣe gbàmọ̀ràn kí mọ̀ràn.
Uncle Aremu, you don't used to sleep at night?
Sleep ke?
Tí mo bá ti sùn, life bàbá àti màmá ọwọ́ mi ló wà. Mo gbọ́dọ̀ gbóyin kẹ́ ẹ sùn kí n tó mọ nǹkan tọ́rọ̀ mi kàn.
Ah, and try gan, you are trying.
Bàjẹ́ bàjẹ́, ah, fáǹfààní ẹ̀mí yín náà ni. Ọ̀ ń ṣe problem.
Sir, do you used to sleep inside the gate or outside?
Outside the gate. Ọmọ pé mi gba sí ọdẹ mọ́ṣẹ́ tí mo gbà ní gate man ni mí, mi ò gba irú ìbéèrè tó béèrè yẹn. Tó bá ti mo ń bọ̀, mo ń bọ̀, mo ń bọ̀. Come, come, come. Ẹ máa bọ̀ báyìí, ẹ máa bọ̀, ẹ máa bọ̀, ẹ máa bọ̀ báyìí. Ẹ rọra mà. Ẹ rọra mà. Ẹ kú àtàárọ̀ mà. Ẹ kú àtàárọ̀ mà.
Good evening, ma.
Good evening, my darling. How are you?
Fine, ma.
What are you still doing out by this time?
I'm talking to Mr. Aremu. We are GC. I'm asking him some questions.
Questions? By this time of the day? I know, baby. Go back inside. It's late.
Mom, I was just talking to him about his job.
I know, baby. You need to be inside. It's late already. Have you had dinner? Go inside.
Ó kàn ń bí mi láwọn ìbéèrè kéékèèké náà ni. Ẹ kú àtàárọ̀ mà. Ẹ rọra mà. Àlàáfíà la wà mà.
Daddy Ayọ̀ ńkọ́? Ṣó ti dé?
Àwọn náà pàṣẹ wọ́n ti dé tipẹ́tipẹ́ gan-an wà lókè.
Ṣó béèrè?
Rárá o, wọn ò béèrè yín. Ẹ fẹ́ bá wọn sọ̀rọ̀, ṣé kí n bá yín sọ fún wọn pé bá wọn sọ̀rọ̀?
Kí ló máa ń ṣe yín ni? Ṣé tí bá fẹ́ bá ọkọ mi sọ̀rọ̀, ẹ̀yin lẹ máa sọ fún mi bí mo ṣe máa bá sọ̀rọ̀?
Ẹ rọra mú mi àyè, ẹ rọra mà. Ẹ rọra mà. Ọ̀gá ti ní pírọ́blẹ́mù. Ọ̀gá ò wá ṣẹ́ mọ́yà látàárọ̀, wọ́n tún wá àwọn katapila báyìí mọ́ra. Ẹ náà ń ṣe bí kòkòrò mú ẹran ṣẹ̀kẹ̀rẹ̀ wùyẹ̀, ṣé kìí ṣoògùn ṣá? Kò burú, ọ̀gá fẹ́ẹ̀ yọ tán. Kémi kó sá mọ́ mùsálàdì tèmi lọ bí wọ́n bá ń lọ ọ̀run.
Your daddy is back. Adé ti dé. Kò dé wá yọjú sí mi. Dẹ̀ mọ̀ pé mo lọ́mọ lọ́wọ́. Anyways, bí yóò ti rọmọ lọ́mọ. A máa ríra lọ́la. Ọkọ mi, it's time to sleep. Okay.
Kí ni? Borílẹ̀ jọ.
Ṣé o mọ̀ pé bó ṣe ń fọwọ́ pa mí lórí yẹn, ó dàbẹ̀ ní pé kí mi kọ̀ wá bíbá yìí ká má jáde mọ́. It's been a while.
We should now.
Ẹ ó yẹ ká a máa pe mania kò yẹ.
Kó wá yà àbí ké.
Kó wá yà Àbí ké. Ṣé o pè mí nìsín?
Èmi kì í mí kọ́.
Oh. Báwo ni? Gbàrú mọ́.
So, ó ti wá di pé o máa yàtọ̀ nínú ohun mi àti ohun ẹni tó wà níwájú ẹ̀.
Kí ni ìyẹn ní í ṣe pẹ̀lú nǹkan tó bá wá? Nǹkan tó bá bá wá, òun ni kò sọ. What is it?
Adé, mo fẹ́ rí ẹ.
O fẹ́ rí mi?
Yes.
Ẹjọ́ rírí tó rí mi, ṣé o rí wípé mo fẹ́ jáde bí mo ṣe wáyé ni? Ó yẹ kó mọ̀ pé èmi àti ò lè ríra nísìnyí, bóyá tí n bá dé, then we can see and talk about whatever tó bá fẹ́ sọ.
But babe, for the past couple of days ni mo ti ń sọ fún ẹ pé mo fẹ́ rí ẹ and you kept telling me wàá wá rí mi, wàá wá rí mi, mi ò dẹ̀ rí brake light ẹ.
Nítorí mi tí ní chance láti wá náà ni now, àbí kí ló tún dé? Mi tí wà available láti wá rí ẹni tí n bá wà available, I'll come and see you. Ó wà láriwo. Yeah.
Tó bá wà available.
Yes.
Adé, ọkùnrin tí ẹ ò tó lé o. Nùkílẹ̀ tó fẹ́ yàtọ̀ ni ní sùúrù gan.
Ìwọ gangan lè léṣù. Kí ló dé, kí ló ṣẹlẹ̀? Nígbà tó débi báyìí sí nítorí couple pé a fẹ́ ṣe husband and wife outing.
Ó wá jẹ́ intruder, ó kẹ́sẹ̀ lẹ́sẹ̀ ń sìn, ó wá sí ibà, ó wá dá wa dúró, ó stop outing wá ń sìn. Ó wá sọ wípé kinní kan kinní kan, kí ni wàhálà ẹ̀ gan náà? Kí ló ń wá ìwọ ọmọbìnrin yìí?
Ẹ ló ìyálé mi.
Kíni?
Ṣó ná kó tó rà ṣá? No, ṣó ní data kó tó subscribe fún ṣá? Oh, oríṣiríṣi wèrè ló wà nílẹ̀. Máa fún ẹ ní episode by episode. Tó bá ṣe gbé wá ló ṣe máa gbà bó ṣe wà yẹn.
Ah, mo sọ náà, mo sọ náà, mo lọ́mọ gidi kan tó wá láti ilé rẹ̀ kò ní wá sílé onílé kó wá dalé onílé rú. Ah, ah, I said it.
Gbàrẹ̀mú, where is this coming from? Ibo ni gbogbo eléyìí ti ń jáde?
Where is what coming from?
Ìgbà wo ló bẹ̀rẹ̀ sí ní máa sọ̀rọ̀ báyìí bí ọmọ ta? What's happening? Kí ló ṣẹlẹ̀ náà?
Ìgbà wo ni mo bẹ̀rẹ̀ sí máa sọ̀rọ̀ bí ọmọ ta?
Yes.
Ó dẹ̀ bìyàwó ẹ̀ náà. Bí ẹni tó gbé sẹ́gbẹ̀ẹ́ lérè. Because tábàdé ká dálẹ̀ ká tún ṣàbáyé, mo jù ẹ́ lọ, èmi àti ò sínú ẹgbẹ́ rárá rárá ni. Kí ló ṣẹlẹ̀? Ṣé torí wọ́n fẹ́ mi lé ẹ? Orùkọ oníwèrè lórí àbí? Kọ́ tó má bẹ́ẹ̀ ponú lé yìí, àrẹ akọ.
Ìgbà tí mo fẹ́ kò lè wá.
Ah, ó dẹ̀ ń béèrè lọ́wọ́ mi, ṣebí wọ́n ló lọ gbé wá? Ṣebí wọ́n ló gbé tó wá fi ká mi mọ́lé?
Ibo kò nírú wà báyìí lọ́wọ́ ńgbà tí mo rí náà. Tí bá mọ̀ ṣé máa
Ẹ báwo lèmi ṣe fẹ́ bá yín dá sí i? Ṣé mo bá yín wà ń bẹ́ ńgbà tẹ́ ń tó sara yín?
Ṣó máa wá dá mi dá báyìí?
Kí ló kọ́ mi pẹ̀lú ẹ? Àjọ nítorí Ọlọ́run fèsì nǹkan ẹ o, wọ́n ló lọ gbé o.
Ẹ wo bẹ ṣe ń gbà sọ̀rọ̀ fúnra yín. Ẹ wo bẹ ṣe jọ ń ṣe. Àti wo àgbàyà náà. Ọkọ tí ò tó lé. Ẹ wo bẹ ṣe ń ṣe dáadáa. Ojú òde tì yín.
Gbàrẹ̀mú, lẹ́nu ẹ sí mi. Do you even know you're talking to your husband? Such disrespect. How dare you? See, be careful. Ṣọ́ ara ẹ gidi gan ni o. Ṣọ́ ara ẹ gidi gan ni. Tí bá ti wà available láti bẹ́ẹ̀ sọ̀rọ̀, I will come and meet you. Ó tọ́ náà.
Tó bá wà available, Adé.
Ẹ̀hẹ́n.
You can go.
Ṣá lè máa lọ.
Má bí jàre, mo fẹ́ bẹ́ẹ̀.
Thank you. Thank you, my darling.
Òòṣà jẹ́ ń gbé méjì obìnrin ò sí. Òòṣà jẹ́ ń gbé méjì obìnrin ò sí.
Tó ń ṣépè fún ẹ.
Ọlọ́run á jẹ́ kíta yín jẹ́.
Náà kò parí ẹ̀ tán. Ṣó ti rí o?
Kọ́mí! Kọ́mí!
Ìjà orogún ó lè dá nǹkan.
Ṣó ti rí nǹkan tó gbé wá?
Ìjà orogún. Ìjà
I'm disappointed in you. Ah ah. Tó torí Ọlọ́run gba ó ní gbogbo wa pálapàla ìbẹ̀rẹ̀. Wà lọ ń bí yébò, ó ń ṣe bí tout. Ah ah. Mo rò pé lọ́pọlọ ni now. Yes, I thought you were a responsible and a sensible lady. Kí n tó fẹ́ sílé. Ó wá rí bó ṣe ń gbogbo bó ṣe ń ṣe. Did you see the lunatic behaviour tó ń display bẹ́ẹ̀? Ah, ó wá ṣe bí tout, ó ṣe bí ọmọ ta, ọkàn sọ̀rọ̀ ṣàkàlà, òun fi gbogbo ara display. Àfi bí wípé you are an actor because kò yé mi and I want you. Ṣé ìyàwó ni wọ́n báyìí? No, ṣé ìyàwó òun ni wọ́n? Because I warned you but you did not listen to me. Mo sọ fún ẹ, mo ní ìrẹ́pọ̀ ìwọ àti ìyá tẹ́ ní pé kó má jẹ́ sí ló máa bá bọ̀ nbẹ. Ṣé òun kọ́ rẹ̀? No, ṣé òun kọ́ rẹ̀?
Ṣọkọ ni wọ ìṣá? Ṣé ọkọ ni wọ yé àbí ọkọ? Wọ́n fún ẹ ní ọkọ. Ó wá ń kọ ebè sí ọ̀dọ̀ ara ẹ. Ìwọ tí ò kọ̀ kílẹ̀ ṣúlá yìí là. Kí ló dé, kí ló ṣẹlẹ̀? Wọ́n fọ́ mi léyàn. So? So? Ṣé yẹn jẹ́ tuntun ni? Ṣé mi nìkan ni màá kọ́kọ́ ṣerú ẹ̀ rí ni? Then if this is a crime, we are both criminals.
You're stupid. You must be very stupid.
You don't have self-respect. O tiẹ̀ ní kò o ní self-esteem. Kò sí bó ṣe ń place ara ẹ. You're just I don't know. Mi mọ bí mo ti fẹ́ bí mo fẹ́ explain behaviour ẹ. No, tell me. Because o kò sọ̀rọ̀ ẹ di ìyàwó tí ò fẹ́ gbẹ́kọ̀. Ìyàwó tó jẹ́ wípé wọ́n kọ́ àmọ́ ó decide láti wà disobedient. Because I warned you severally. Now I am your husband. And if you must listen, you listen carefully. Nǹkan tí mo bá fẹ́ nínú ilé mi, òun ló gbọ́dọ̀ ṣe. Àṣẹ tí n bá pa nínú ilé mi, òun ló gbọ́dọ̀ gbà ó. Ṣó ti yẹ?
And I am your wife, not a slave. Learn to be equal. That's what makes you a man and not a boy. Ó kàn pariwo pariwo bí ọkùnrin tí ò ní class. Ṣé báwọn ẹgbẹ́ ẹ ṣe máa ń tolé nìyẹn? Nonsense. I'm out of here.
Gbáremú. Gbáremú. Èmi ni Gbáremú bá sọ̀rọ̀. Èmi ni mo
Àti máa rìn náà la máa rìn. Kò sí bá ṣe fẹ́ ṣe téèyàn mẹ́ta máa dúró.
Gbáremú, come back here. How dare you talk to me like that?
Ẹ jẹ́ àfúrá.
Ó bà nǹkan jẹ́ gan ni. Òun go through àwọn kan ẹ̀ ò dẹ̀ sọ.
Kò dáná o.
Nonsense.
Rubbish ló ń ṣe.
Rubbish.
Bólú, tí orí kan tó ń ṣe ẹ̀gbọ́n ẹ̀ ni.
Àti gbáre mú orúkọ yín ò fẹ́ ròyìn o, ẹ fẹ́ gbá eré mú agídí gan lẹ fi gbọ́kọ mú. Ewo ló ṣe wo lórí burúkú. Ẹ wo dáadáa, yín ò lè jà, ṣùgbọ́n ó ní àwọ̀ àbúrò tó gbójúlé. Ẹ̀gbọ́n mi rè. Ah, no, mi ò ta bẹ́ẹ̀.
Mi ò ṣe ti ya wèrè Tí n bá lówó kò ṣe pé kò jẹ́ kó ní ẹ̀ pé.
Ó yé mi, ó yé mi, ó yé mi. Ah, èmi àbúrò yín wà lẹ cause trouble ní mí. Ah, talent ní trouble tí mi ò bá kọ́ sọ, Ọlọ́run á bí mi.
Ọlọ́run.
Ah, kí ni gbogbo eléyìí, àǹtí mi?
Ọdún ló gbáre mú owó tó fún mi, kí ló mo fi ṣe? Kí ló mo fi ṣe? Ó fi owó yẹn ra yìí lọ́wọ́ mi ni. Mo mú gbó o, mo máa yá rere gan, mo máa mú gbó, ṣé o mọ̀ ni?
Èmi gan, ṣé ẹ kì í rí i pé ẹ máa ń béèrè lọ́wọ́ mi pé kí ni mo ń fowó ṣe? Ah, ṣé rí i pé mo like òkìrìkà gan ni, mo máa ń wò òkìrìkà gan. Ikú yín ni mo kọ́ lọ.
Àkísà ló wọ, àkísà, ṣó ti yá wèrè?
Ẹ òkè àkísà bọ̀ kò ń ṣẹlẹ́gbìn. Ah, mo yá wèrè gan.
Àkísà. Jẹ́ kó mọ̀.
Mo ń ṣe àgbákò ògùn.
Olóògùn o.
Mo ń rí inú ibùjókòó fún yẹn everyday.
Ó ṣe oògùn ní bó ṣe wà yìí. Ṣé wọ́n kó mágùn olùmágùn rè? Wọ́n ń jẹ́ sọ fún.
Torí pé ó bá mi lákọ ni, ó yẹ kí n kọ́ ni o. Ó yẹ kẹ́kọ̀ọ́ ọ̀run ti polówó.
Bólú ya wèrè gan ni. Ó wá ń fèsì ní ìjàtajà last week. Tàfọ́ gbo.
Ṣé ilé ẹni tó ń contest fún senator yẹn?
Ẹ̀ nà ẹ̀ nà kí ni network ilé ẹ̀yẹ náà?
Tí mi bá exaggerate, á tó 100 million.
Gbogbo gíláàsì ẹ̀ láfọ́.
Afọ.
Látọ̀gbà afọ.
3.2 náà pé gíláàsì ẹ̀, wọ́n lè gbé wa lọ kóòtù, torí bá gbé wa lọ kóòtù, á máa ṣòfò. A máa sọ pé tẹ́tẹ́ náà la máa sọ everyday.
Ṣé wọ́n ti máa Ṣé wọ́n ti máa pè é?
Kò sí adájọ́ fẹ́ fún wa ṣe.
Àti dáná sí ẹlọ́run gidi gan ni.
Mi ò tiẹ̀ ń gbé strange calls mọ́ because you guys are beginning to, I don't know.
Ṣáà lẹ̀ ń sọ òyìnbó sí? You don't know.
Báyìí mo ti ya wèrè o. Ó ti ya wèrè. Àwa tó yóò sọ ìbò sí yẹn náà la máa kọjá fún.
Stop, ẹ ṣe sùúrù.
Ìyálé ẹ̀ Ìyálé Mo lè fọ́ sí mi lẹ́yìn.
A lè ṣe sùúrù. Kí ni gbogbo nǹkan tẹ́ ẹ ní gan? Èwo ni pop òfo? Ibo ló ti rí pop lórí burúkú ẹ̀ tí ní chandelier tó wálẹ̀?
Ee, mọ́mí tẹ̀lé.
Jọ jẹ́ kí n rí ẹ.
Okay.
Tó bá dìde tó bá dìde pé fowó sì gbá etí ẹ̀.
Ní sùúrù. Okay, àwọn nìyálé bẹ́yẹn.
Ìyálé nìyẹn.
Àǹtí Leopard, ẹ wá. Ẹ súnmọ́ mi, ẹ jẹ́ ká jọ sọ̀rọ̀. Ìsúnmọ́ra ẹni làwọn ò ṣe yìí. Ẹ stupid, ẹ gọ̀. Tẹ́ bá máa ju àǹtí mi lọ, ṣe fẹ́ gbà ju oṣù bíi 6 sí? Ok, àti ẹ̀wà rírú ẹ̀rí bóyá wọ́n yí ẹ̀.
Kò lè jù lọ.
Ẹ ti wá fi gbogbo
Kò lè jù lọ, Bólú, kò lè jù lọ.
Ok, ẹ ti ẹ lè ju àǹtí mi lọ. Ó ò lè ju àǹtí mi lọ. Mi ò lè máa lo ẹ fún ẹ. Ah, gbogbo owó ọkọ ẹ ló ti fi ra vintage tán. Ẹ wá lo àràrà chandelier tó ẹ kẹ́ra yìí tó gùn kó máa kan center table. Pàgùn wọ́rí yín o. Tí pàgùn bá wọ́rí yín nínú ooru, lẹ wá kan àkànpọ̀, lẹ wá dàbí kí ló ṣẹlẹ̀, ń ṣe èrè, lẹ ti fi gbogbo ọkọ ẹ ti fi ra yín máa ń yẹ.
Jẹ́ mọ̀.
Ah, kí ló dé ẹ wá lọṣẹ inú odó, lọṣẹ inú odó, ara yín ò já kẹ ṣáà rí dáadáa erédèrèdè. Ẹ wò ètè yín, kò jọ brown, kò jọ purple, kò jọ kọ́kọ́. Ẹ tún fọṣẹ inú odó, ẹ tún lo cream inú odó, ẹ tún fi ṣe ẹ wò deficiency pink lips cream rẹ o. Ó ti di indigo.
Tàmọ́lá ìlú lò.
Ó ti di indigo.
Tàmọ́lá ìlú lò.
Ayé yín ti bàjẹ́ ní olórí burúkú.
Who are you then?
Who am I? I'm Kinsoyun or past girlfriend. I come from South Korea. You are mad.
Filẹ̀ àwọn ló sọ ìbò fún. Ayé lè ti bàjẹ́ lẹ́yìn. Àbólórí burúkú lélẹ̀. Àbólórí burúkú lélẹ̀. Ó sọ pé.
Ẹ wo bó ṣe ń ṣe bí
Àbólórí burúkú lélẹ̀.
Bólú, ó ń lọlé ọkọ ńjọ kan. Gbogbo akọ́lá máa lọ ọkọ. Òkè tí wọ́n sọ pé mi lọlé ọkọ
Ọmọ wèrè wọn láyé wọn fẹ́ bàjẹ́ tí wọ́n ń tẹ́tí lẹ́gbọ́n mi nílé ọkọ ẹ̀. À ń síwìn ní abẹ́ ìṣì èrè, àbí ibo lẹ ti wá? Ibo lẹ ti wá tẹ̀ lókun lọ́rùn ẹ̀ ṣì èrè ni. Èèyàn wà ní inú ilé ọkọ ẹ̀. Ẹ jẹ́ ní God, ẹ jẹ́ jókòó òṣì. Àǹtí mi, ibo lọkọ yín ti rí ìnàkó àwọn àyìnàkó bíi iná. Kí ni kádàrá délé? Ṣọ́kùnrin rè ẹ jókòó ìyà. Ṣé olórí ẹ̀kọ́ tó máa wà nù mọ̀lẹ́bí yín ni kó lọ sílé ọkọ ọlọ́kọ kó wá jalè ẹ̀? Ẹ̀ ṣòṣì ni. Jọ, ṣé ò lè mú àwọn ajá ẹ̀ sọ? Ṣé ìgbà ìjọba tó yẹ kí wọ́n wá ń ṣe zoo?
Àwa lára ìlọ kó bí.
Yes, of course.
Olórí burúkú tó wọṣọ klọ́ọ̀bù nínú ilé, wó tán wèrè. Àbáyé lè fẹ́ bá I stop.
That's what I trying to do. Kí ni nonsense báyìí?
What am I trying to do?
Ṣé fẹ́ ṣe fẹ́ náà?
Wọ́n ti lọ bọ́. Wèrè ti lọ ẹ̀. Wọ́n ti lù mí pa. Ṣé ẹ rí wèrè mi ìfọwọ́kọ? Ọmọ náà ti fún mi láì mọ́. Ó ti ṣí mi sáyé o.
Oníjọ̀gbọ̀n láìjọ̀gbọ̀n ẹja ṣe jẹ́jẹ́, ẹ jókòó sí mi. Má ṣe gbà
Ṣé mo sọ fún pé ìyáálé Gbáremú yẹn pé wèrè ni woman yẹn? Ọjọ́ òun ló bá Gbáremú sọ̀rọ̀ last?
Kí ló ṣẹlẹ̀? Ó ti tọ́jọ́ 3 tí mo ti bá sọ̀rọ̀.
Àná tí mo sì bá sọ̀rọ̀, Gbáremú ní pé tó bá rí wàhálà tí woman yẹn bòun pò nulẹ̀, kò ń ṣe wàhálà kékeré o. Ah!
Ṣé yẹn ló wáyé kó máa ní rẹ̀ lára? Ah ah, ṣé ìwọ mọ Gbáremú ni? Ṣé woman yẹn lè stand wèrè Gbáremú ni? Gbáremú máa padà nù. Ah ah, woman yẹn máa dòkú. Ó wá ń pariwo, wá ń pariwo. Ó so tí ìwọ ò bá sí ń bẹ̀, ó mọ̀ pé Gbáremú máa pa woman yẹn.
Ìyẹn ò bọ́dà mi anywhere tọmọ yẹn bá wà tí Gbáremú bá wà, bọ́kàn mi máa ń balẹ̀ ní pé kò sí nǹkan tó fẹ́ ṣẹlẹ̀, ó máa dúró tán ni.
Tábà tiẹ̀ máa sọ́gun, ṣebí Gbáremú náà ló lọ kó lọ bá ń lé.
Ní kíni? Ní kíni? Ah, òkí ló ń sọ lẹ́nu tí ò dùn yìí. Ọmọ ayé ń ṣerú ẹ̀. Àtayédáyé lèèyàn kan ti ń fọkọ lọ́kọ. Ọmọ ó dẹ̀ ti dìyàwó, ti bímọ síbẹ̀. So òun náà ó ti kúrò lálẹ́, ìyàwó ni. So nǹkan tó bá dẹ̀ wù nílé yẹn ló máa ṣe. Tí wọ́n yẹn bá máa fa wèrè, ó máa bá wọ́n yẹn fa wèrè. Mo mọ Gbáremú dáadáa ni. Ṣé òun wọ ọgọ tó sọ̀rọ̀, ṣé òun mọ Gbáremú ni?
Èmi náà mọ̀, mo mọ̀ pé Gbáremú ò ń ṣẹran rírọ̀ bọ̀. Ah, woman yóò dà pé òun gan ya wèrè o.
Ọ̀gbẹ́ni gbàgbé, má sọ̀rọ̀ yẹn, má jáde ọ̀dà sọ̀rọ̀ ọ̀dà bí mi nínú. Ah, so tí ara ta bá bí ẹ̀kan tó máa sọ lẹ́nu lélẹ̀. Àní sẹ́ ká má sí níbẹ̀, ọmọ mi máa represent mi ṣá. Ó máa pa woman yẹn dànù. Gbáremú. Ṣé ọmọ wèrè tó wà lórí ẹ̀ ṣá? Sórí tèmi yìí, ó ń tọ́ ti Gbáremú lẹ́yìn ni. Àbọ̀ tí sì ni wèrè tèmi o. Níbo? Lágbèjọ.
Èmi mo trust Gbáremú náà, mo mọ̀ pé òun náà ó wà lórí ẹ̀, ó ń gbóná lórí ẹ̀.
Now you are talking, energy yẹn gangan ni mo fẹ́. Tí Gbáremú bá nídìí wa, ọmọ máa jáde tán fún Gbáremú. Ah, ó pè mí lásán, máa jáde tán ni. Kí ló ṣe woman yẹn náà dà?
Òòṣà jẹ́ ń gbé méjì obìnrin ò sí.
Ọ̀rẹ́,
Òòṣà jẹ́ ń gbé méjì obìnrin.
jẹ́ kí n sọ tọrọ kan fún ẹ. Ọ̀rọ̀ tó wà nílẹ̀ yìí, ìwọ ló fà á.
Èmi ni mo fà.
Yes.
Lọ́nà o?
Thank you. Àwọn Yorùbá bọ̀, wọ́n ní kí sóbì àtòdégbò, Olúgànbí là ń kọ́kọ́ ké sí. Ìtumọ̀ ẹ̀ ni wípé ṣé orí àwọn ìyàwó ẹ̀ méjèèjì, kó tó di pé wọ́n ń gba ọ̀rọ̀ bí ẹni tó ń gbàgbọ́ ọtí, everything tó escalate nínú ilé, ó yẹ kó ti kán wọn lápá. Tó bá kán wọn lápá tí wọ́n gbọ́, bù wọ́n lẹ́yìn, kán wọn lẹ́sẹ̀, orí wọn máa straight.
Ṣó tiẹ̀ rí, gbogbo àlámọ̀ nǹkan tó tó àti nǹkan tó tó. O tó fẹ́yàwó méjì ló ṣe fẹ́ wọn, and there's no problem about that. But ó ṣe máa la ojú ẹ̀ sílẹ̀ tó fi di wípé ìyàwó ó lọ ń káwọn ẹrù kó wa kán á máa na àwọn ẹbí ìyálé? How does that sound to you? Ọba etí wo ló fẹ́ kán bẹ́ẹ̀ fi gbọ́? Eh? It sounds so absurd and it's not even welcoming to the ears.
Ẹ wo bí wàá rí gbogbo ìta ń ṣe yìí náà ló délẹ̀. Nígbà tí wọ́n máa kọ́kọ́ béèrè rẹ̀, mo rò pọ́rọ̀ gidi ló fẹ́ sọ ni. Ìwọ náà tún sọ, o tún sọ síbi tí ò yẹ kó sọ sí. Ẹ jẹ́ ká sọ̀rọ̀ síbi tọ́rọ̀ wà náà, kí ni piss me off.
Kí ló sọ?
Yes, nígbà tí wọ́n máa sọ̀rọ̀ sí i, òun sọ̀rọ̀ pé kó ti kọ́ wọn lápá, kó ti kọ́ wọn lẹ́sẹ̀. Ìwọ náà sọ̀rọ̀ pé ó capable àti fẹ́yàwó méjì. Ọjọ́ kan ní àná tá à ń sọ náà, ṣe bóun ló délẹ̀ yìí? Òun ló délẹ̀, òun ló rókò kún tó dẹ̀ gbẹ̀pà sí náà. Bó ṣe wà yìí sí, ó yẹ kó dàgbé ni, kó má tiẹ̀ pè wá rárá. Nígbà tí ìyẹn ìyá yọ tó dẹ̀ wá tó kọ́ àwọn ẹrùkú tó wà nà mọ́ mi tẹ́ni. Bí ẹ náà tó bá jẹ́ pé yẹn lọ pé àwọn ẹrùkú kọ́ wá nà yayọ̀, ṣé ẹ mọ̀ pé bíbá máa ti di war zone ni? A dẹ̀ sọ fún gbà yẹn, má fẹ́ yàwó méjì, má fẹ́ yàwó méjì. Ìwọ ló mọ̀ kọ́ tó rí náà, so o gbọ́dọ̀ máa gbé báyìí ni. Ó ti sọ èmi.
Jẹ́ kí n sọ nǹkan kan fún ẹ. O tó fẹ́yàwó méjì ló fẹ́yàwó méjì.
Kí ló sọ lẹ́nu jàre? Ó gbégbé ló ṣe sáwọn. Kí ló tí wọ́n ṣe fẹ́yàwó méjì? Kí ló dé tí wọ́n ṣe fẹ́yàwó méjì?
Ariwo tó Ariwo tó máa pa tí issue bá ti ṣẹlẹ̀, ariwo yìí òun ni problem ti tèmi.
Ó lè calm down now.
Ṣé òun gbọ́dọ̀ àlejò tó ń sọ?
Can't you discuss this amicably?
Amicably wo?
Relax. Bọ̀bọ̀, jẹ́ sọ nǹkan fún ẹ. O lè fẹ́yàwó méjì, in fact, o lè fẹ́ ju méjì lọ tágbára ẹ bá gbé.
Tí wọ́n bá mọ̀ pé lè fẹ́yàwó méjì, kí ló dé tí wọ́n ṣe fẹ́yàwó méjì? Kí ló dé tí ṣọmọ ikọ̀ mú bọ̀bọ̀ yìí gan? Obìnrin méjì, wàhálà 12 ni.
Èèyàn ní King Solomon.
Kí ló dé?
Ilé ẹ, ìyàwó tó fẹ́ ó pọ̀, ó lè ṣe kí ni, ó ń ṣe déédéé, ó ń ṣe dáadáa.
Mo ti gbọ́ ni.
Make sure wípé òun tó lé ẹ kò yẹ èyí tó bá ní ìdìbà wí, fọwọ́ ọ̀tún bá wí, tó bá dẹ̀ dalẹ̀.
Wà á tún fi ẹ̀ náà bá wí, wà á fi ẹ̀ bá wí.
Ṣó yẹ bó ṣe yẹ kó wà gangan?
Ẹ̀yin lẹ máa tán pa. Tí ẹ bá dẹ̀ tán pa, máa make sure pé ẹ̀yin méjèèjì 45 years ló máa fún yín lẹ́wọ̀n. Èmi ni mo sọ bẹ́ẹ̀ fún
Ọ̀rẹ́ láì ṣe pé a commit bigamy, kí ló dé?
Máa dà lóhùn, ọ̀rẹ́.
Ṣé mo ṣe best man ni?
Ṣé kí n sọ fún ẹ? Má dọ̀rẹ́ wa lóhùn. Alátiṣe ló máa má ti ṣe rẹ̀. Tó bá kọ wájú sí ẹ, kò tá. Tó bá tún wá kẹ́yìn sí ẹ, kò tá. Tó bá wá kú ọ nìkan, dérò ara ẹ pa. You are man enough.
So kó lé àwọn méjèèjì kúrò lé nìyẹn. Aládvice òfò kún lẹ́nu ẹ̀, ó mọ kankan bó ṣe tóbi yìí, kò sí kankan nu brain yẹn tó bá kọ ẹ títí títà tẹ́tẹ́ títí tẹ́tẹ́ tẹ́tẹ́ kí kò sí kankan. Ṣé advice ló fún yàn yìí? Advice tó máa fún wèrè tí wèrè ò ní gbà ló fún ọ̀rẹ́ ẹ̀, ó dẹ̀ lọ́mọ yẹ́ ẹ ni.
Ó lè bá
Ẹ pa, ẹ pa, ẹ̀yin méjèèjì, ẹ pa.
Kò ní bá ọ débẹ̀ o, òye ló gbọ́ rẹ̀ abánidá. Marabo tèrabí.
Àti wáyé pa máa rí la máa rí o. Àti wáyé pa máa rí la máa rí. Ah, yeah. Oh, yeah. Aláya méjì ilẹ̀ o.
Kí ló wà yín lẹ́nu?
Kí la rí gbọ́?
Kí n tú kí n pọ́ kí ni mo járò. Kí ni gbogbo àwọn status update olóṣì tẹ̀ ń ṣe fún mi látàárọ̀ yẹn? Ní mo béèrè ní. Tówe bá jẹ́ tẹni téèyàn bá sọ̀rọ̀, ẹ̀rùjà ló ń bà. Ẹ̀rùjà òde bá èmi láti bí síbi kankan. Ó mọ̀ mí nà ó.
Ẹ máa gbà mí kẹ́ ẹ. Ẹ máa gbà mí kẹ́ ẹ. Gọ́ọ̀tù wo lo níná láti kúrò ní flat ẹ kó wá sí ìbá wa kanlẹ̀kùn mọ́ mi lórí nínú ilé ọkọ mi? Ah, irú nonsense wo lélẹ̀?
Nínú ilé ọkọ ẹ̀?
Yeah.
Àbí nínú ilé ọkọ wa?
Ah, èmi ò mọ̀ ń pa yẹn o, torí èmi ló kọ́kọ́ fẹ́ kó tó gbé ẹlẹ́sẹ̀ òsì wá sínú ilé wa kà mí mọ́lé.
Ọ̀rọ̀ ẹ yé mi. Ìgbà tó ti wá kọ́kọ́ fẹ́ ẹ, ṣe mọ̀ pé ó ti gba masters degree lẹ́nu ẹ̀. Ó ti fẹ́, ó ti fẹ́ náà nìyẹn. Ìyàwó jọ ni wá nínú ilé, right tó ní, òun náà ni mo ní. Má bá mi dánwò èrè wo.
Ah, jọjọjọjọ, tó bá ń sọ̀rọ̀ right, ọ̀tọ̀ọ̀tọ̀ ní gbogbo ẹ̀. Ọ̀tọ̀ọ̀tọ̀ ní. Dẹ́nu kan tí mo ń post lórí kinní, ṣé mo dárúkọ ẹ? Ṣé mo kọrúkọ ẹ? Á jẹ́ pé nǹkan tí mo post ẹ̀ òun ṣé lóòótọ́ ni.
Ọ̀rọ̀ òṣì lẹ́ ń sọ lẹ́nu. Ẹ wo kẹ́ni tó ń post nonsense kó rántí ẹ tó mọlé òun o.
Ah, ṣe bẹ́ẹ̀ ni tí bá full address ló bá mọ bí? Ẹ ti bá full address ni, àbí òun tiẹ̀ ṣe bí àtijọ́ ń gbé lọ ṣe mọ address ilé mi, àbí?
Woman yìí, ò ń tọ́ mi.
Yeah?
Ṣé wọn kí mo rọra ń wú ẹ, mò ń bí ẹ mú lónílẹ̀. Ẹyẹlé òun ló ń bẹ tọ̀. Sórí tẹ́lẹ̀ ẹ bá bẹ tọ̀ tán, á fi ẹsẹ̀, á fi skátà gbogbo ẹ̀tọ́ ni.
Ṣe bẹ́ẹ̀ ni tẹ́sẹ̀ bá mú náà
Rọra fi mí lẹ̀ o, fi mí lẹ̀, fi mí sáyè mi jẹ́jẹ́ jẹ́ o. Fi mí lẹ̀, mo ń sọ fún ẹ o.
Mi ò kúkú dì ẹ̀ mú torí àyè náà mo fi ẹ́ sí, ìwọ ló wá tọ́ mi. Wá inú apartment mi ni mo wà, apartment ẹ̀ ò débí o, apartment mi ni mo wà jẹ́jẹ́jẹ́jẹ́ tó wá tọ́ mi o. Ṣọ́ ara ẹ kó dẹ̀ padà sọ́dún ẹ, ṣọ́ ara ẹ, fi ẹ́ síbi tó fi ẹ̀ kí ni?
Woman yìí, woman yìí, woman yìí, woman yìí, mo sọ fún ẹ, mo sọ fún ẹ, tí bá ṣe tán pẹ̀lú ẹ, ara ẹ á kọ̀.
Ṣó fẹ́ nà mí ni? Ṣó fẹ́ nà mí ni? Ṣó fẹ́ nà mí ni? Ẹ kí ni? Ẹ ní kí ni? Èmi ní number one, kó tó bá ní òun ẹni kó wá ṣe, ó lè gbà lọ́wọ́ mi, ó lè gbà lọ́wọ́ mi,
Màá tí ìfọkàn fún ẹ, bèbí màá tí
Ilé tó bá ń dùn
ó lè ṣe kọ́kọ́, ó lè ṣe
Hey,
ìṣọ̀kan ló wà
kọ́kọ́.
hey, hey,
níbẹ̀ ló ṣe ń dùn.
Má lọ flat ẹ, má lọ flat ẹ, flat ẹ ò
hey, hey.
Ilé tó bá
débí.
Tí bá ṣe tán pẹ̀lú ẹ, jẹ́ kọ́ mi á ṣe
kan ẹja o, kò sí ṣọ̀kan ni. Ká fi ṣọ̀kan gbé, ká fi ṣọ̀kan bára wa ṣe.
àgbà òṣì àgbà àyà ìyálé òfò.
Àkọsílẹ̀ ti dúró, ẹ fura. Bá ti máa rìn náà la máa rìn. Kò sí bá ṣe fẹ́ ṣe téèyàn mẹ́ta máa dúró. Ní méjì méjì yóò ẹ̀jẹ̀ àfúrà. Ìjà orogún o, ìjà orogún, ìjà orogún o, ìjà orogún, ìjà orogún, ìjà orogún, ìjà orogún.
Ẹ kú ìjókòó.
Àǹtí ẹ̀ ń kọ́.
Àwọn wà lókè, wọ́n receive call ní wọn ní pẹ́ wá sí.
Ah, wò ó bó ṣe máa jẹ́ nìyẹn o. Jẹ́ ká fílẹ̀ bẹ́ẹ̀, jẹ́ ká fílẹ̀ bẹ́ẹ̀. Mi ò gbàgbé ẹ̀, gbàgbé ẹ̀, kò sọ̀rọ̀, kò sọ̀rọ̀. Bá a ṣe máa ṣe nìyẹn. Ó mọ̀ nǹkan, jẹ́ ká sọ̀rọ̀ later, ọ̀rọ̀ mi wà mí báyìí. All right. Ìyàwó ìyàwó, ìyàwó ìyàwó, ó ga jù. Kí ló dé, kí ló ṣẹlẹ̀, kí ló tún dé tójú yín kọ́rẹ́ lọ́wọ́ báyìí?
Kò sí jàre.
Àfà ò jẹ́ ní tèmi.
Wọ́n bí o pa mí, ọ̀rọ̀ oúnjẹ kọ́ mo bá wá síbi.
Ọ̀rọ̀ oúnjẹ kọ́ ló bá wá síbí. Wò ó, tiẹ̀ tó sọ anything, ó ní ìbéèrè kan tí mo fẹ́ bi ẹ́. Àwọn properties ọkọ ẹ̀, ibo ni o mọ̀ tí ó wà dédé? Ibo lo mọ̀ tó ní properties yìí káàkiri?
Mo mọ tí èyí tó kọ́ sílùú pẹ̀lú èyí tá à ń gbénú ẹ̀, méjèèjì nínú ni.
Ṣé farm ló kọ́ sílùú yẹn àbílẹ̀?
Ilé ó dẹ̀ tún ní farm bẹ́ẹ̀ méjèèjì.
Ní ìlú ẹ̀? Wo ọ̀rẹ́ mi, bíi tìyẹn kọ́ ni mò ń sọ. Mo mean pé o ò mọ bó ṣe ń wọlé s'account ẹ̀, o ò mọ bóyá bíi password fóònù ẹ̀, o ò mọ iye tó wà l'account ẹ̀, nǹkan nǹkan, àwọn ibi tí ó ní investment sí káàkiri.
Èmi ò máa ń dédìí fóònù ẹ̀, tó bá ti gbé fóònù síbẹ̀, èmi ò ń dédìí ẹ̀. As for àwọn nǹkan tó kù, kí ló kàn mí? Kí ni mo fẹ́ máa tójú bọ nǹkan ẹ̀ fún? Láì ṣe pàdé oní joint account. Kí n tèmi?
Wo ọ̀rẹ́ mi, Sórí ọwọ́ tó ń tẹ́ pẹpẹpẹpẹ yẹn, àsìkò tó máa ṣe yẹ kọ́ leléyìí. Gbogbo nǹkan tó mọ̀ tẹ́lẹ̀ yẹn, o ní láti mọ bó ṣe máa mọ̀ ọ́ sìn. O ní láti mọ bó ṣe fẹ́ mọ password fóònù ẹ̀, kó o mọ iye owó tó wà lákàntì ẹ̀, kó o fi ọgbọ́n kó o fi béèrè lọ́wọ́ ẹ̀ àwọn ibi tó ní property sí káàkiri. Torí àsìkò ti tó báyìí o. Gbogbo ìjìyà ẹ látijọ́ yìí, gbogbo wàhálà tó o ṣe, àsìkò ti tó láti kéré ẹ̀ báyìí. Yes! Mọ́ráláyọ̀, ṣó fẹ́ gbọ́? Àsìkò ti tó láti yanjú ọkọ ẹ báyìí. Bẹ́ẹ̀ni. Ah, kí ni? Kí ló há ẹ lẹ́nu? Ah, ẹ mà gbà mí lọ́mọdé yìí o. Ah, jọ torí Ọlọ́run, ṣé ò gbọ́n ni? Láti jọ ìpẹ̀lú bí mo ṣe ń kọ́ ẹ̀kọ́ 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 ẹ̀ tó gbogbo àwọn kíní gan, èmi gan mo expect kí gbogbo ẹ̀ kó máa gbá lórí ẹ̀ nìyà. Ìwọ fúnra ẹ̀ gan ló yẹ kó máa mọ àwọn àìdí àìwá pé ọ̀rẹ́ mi, mo fi ìpè ká ṣe báyìí, mo fi ìpè ká ṣe báyìí, mo fi ìpè ká ṣe báyìí.
Èyí tó ń kọ́ mi tẹ́lẹ̀ tún yàtọ̀ sí èyí tó múlẹ̀ yìí.
Ẹ jọ̀ọ́, ṣé ó ní nǹkan kan tó máa ní bẹ̀rẹ̀ tí òkè ló pin ni? Ṣé wo mọ̀ pé the end òun ló pin sinimá ni? Tíyàn bá ti ń ṣeré bọ̀ ṣeré bọ̀ ṣeré, wọ́n wo fíìmù kan rí kó má dé the end.
But the end lè wá lè.
Ayé bó ṣe máa rí náà nìyẹn. The end àwọn fíìmù míì ó máa ń le, ó máa ń dàbí ogun ni. Àwọn míì máa lọ lórí lọ́wọ́ rọ̀. Sórí fíìmù tèmi àti ẹ̀ ń ṣe bọ̀ pẹ̀lú ọkọ ẹ̀ látijọ́ ẹ̀ wá, the end líle ni the end ẹ̀. Ṣó ti yẹ? Wá ọ̀rẹ́ mi, ṣé wo mọ̀ yìí pé ẹni tó bá jára lògùn ń gbè ní? Ṣé o mọ̀ yìí pé bá a ṣe ń ronú, tá a ṣe ń plan pé a fẹ́ pa ọkọ ẹ̀ yìí, possibility wà kíyàwó ẹ̀ náà kóun náà kó máa plan láti ṣe the same thing? Tí wo ò bá wá yára kó o tètè ṣe é kí gbogbo ogún ọkọ ẹ̀ kó lè jẹ́ tiẹ̀, tó bá lọ jẹ́ pé gẹ̀yẹ́ ló kọ́kọ́ ṣe é, ṣé o mọ̀ yìí pé gbogbo nǹkan tọkọ ẹ ní pátápátá òun ló máa jogún ẹ̀ ní? Because gbogbo ibi tó nílé, tó nílẹ̀ sí, tó ní business, tó náwó sí, gbogbo ẹ̀ ló máa ti mọ̀ kó tó di pé ó ṣe é. Bẹ́ẹ̀ ni o, tiẹ̀ máa wá já sásán, gbogbo wàhálà ẹ̀ látijọ́ ẹ̀, gbogbo nǹkan tó ń forí rọ́, tó ń forí tì nílé bọ̀bọ́ yẹn látọdún yìí, gbogbo ẹ̀ àwa já sófo. Gẹ́ yẹn àwa kó gbogbo ẹ̀ lọ. Abẹ́ta kò já tètè act fast fast ká pa kèfèrí dànù, because ọkùnrin tó bá ti fẹ́yàwó méjì náà kò yẹ kóun náà kó expect long life. Ó lè ní prosperity but kò lè ní long life, torí táwọn ìyàwó méjèèjì ò bá pa ìkan nínú àwọn méjèèjì yẹn, ó máa ṣekú pa.
Attention kan tún lè mú.
Ìyẹn tún wà ń bẹ́ẹ̀ tó tún lè pa. So nǹkan tó ṣòdù fún ọkùnrin níyàwó méjì, ikú ni. Wọn wá díẹ̀ ṣó ti yẹ, so ó máa padà kú at the end of the day náà. Abẹ́ta ká tètè ṣe ló ní kíákíá ká yanjú bó ṣe máa mọ bá tiẹ̀ lọ, kí wọn náà kó dẹ̀ lè jẹ́ gbogbo ogun tó wà ńlẹ̀, kọ́kọ́ tiẹ̀ lè balẹ̀. Gbogbo ràkàtíà tó ń bá kiri, tó ń ronú kiri, tó ń ṣe nǹkan kan, ọkọ̀ á balẹ̀, wàá live free life. Ah.
Èyí tá a fẹ́ ṣe, ṣé wọn ní mú mi?
Báwo náà ṣe fẹ́ mú ẹ àti òṣèwájú ta lé ẹ̀ ló ti fẹ́ pa? Láì ṣàdìyẹ, ṣètà gbangba ló ti máa pa? Àti pé kò ń ṣe pípa táwọn sọ yìí, kò ń ṣe pípa tó wà physical, àbí kí ló ń ṣe lè? Ah, ọmọdé, nínú ayé tá a wà yìí, pípa ó póríṣiríṣi. Àpèpá wà, ojú oorun ló máa sùn ní, ó dẹ̀ máa gbàbẹ̀ lọ yours truly. Wọn ò ní mọ anything, ó kàn máa sùn ní ẹ̀kọ́ máa wà. So àwọn yẹn ló tún easy jù, ó máa tún rọ̀ nǹkan lọ́rùn, so kò ní jẹ́ kú gbóná, ìrọ̀rùn ló máa bá dé. Ó máa forí, ó máa fọwọ́ sórí sùn ni, ó dẹ̀ máa bá tiẹ̀ lọ, àlàáfíà dẹ̀ máa tayọ̀. A máa pa ọ̀rẹ́ mi fìgbẹ́lẹ̀ fàgbé pọ̀.
Aláya méjì ńlẹ̀ o ẹ. Bọ̀dá wa o. Ìwọ ni kò ṣe baálé ilé rẹ ṣe dáadáa. Fòye ṣe o, fòye ṣe, fòye ló gbà. Ilé tó ń dùn tó ń dùn yẹn. Tó ń dùn ẹ má.
Madam, you are under arrest.
And you have every right to remain silent, for everything you say now or do shall be used against you in the court of law.
Kí ni kò bá ṣe? Ó dájú lẹ́dàá o, àfìgbà tó rí wípé ó gbẹ̀mí ẹ̀.
Mo jẹ́ kí n jẹ́ kó yé ẹ pé dájúdájú ẹ̀wọ̀n ló máa kú sí, ìwọ ìka yìí.
Ọ̀dájú. Ó dẹ̀ wo ṣuṣu, ó pa nǹkan ẹlẹ́mìí, ó dídí èèyàn. Arábìnrin, kí ló rí lọ́bẹ̀ tó fi wá rọwọ́?
Òye ló gbà.
Abánidá. Abánidá ò ní bánidé bẹ́ẹ̀.
Officer, lady tó pa ọkọ yẹn, kí ni ẹ máa ṣe fún báyìí?
Kí ló máa ṣe fún mi tí báwo? Jọ, kí lòfin sọ? Yes, tó dẹ̀ wà ní Quran, Bible náà dẹ̀ tún fi díẹ̀ múlẹ̀ pé ẹni tó bá pààyàn, ó máa pa ni, of course. Yes, whoever kill by sword shall die by sword.
Ìyẹn túmọ̀ sí pé ó máa kú báyìí.
Ó fún wa rẹ̀ fànà.
Ah.
Fọwọ́fà níjọ.
Ah.
Ṣé nǹkan tí mò ń sọ yìí ẹ? Mọ́rọ́láyọ̀. Mọ́rọ́láyọ̀. Má sọ fún mi pé nǹkan tí Judith sọ fún ẹ, òun ló gbé sọ́kàn tó ń rò ó. Ẹ́ má lọ try anything funny pẹ̀lú ọkọ ẹ o. Ìwọ náà mọ̀ wípé sùúrù àti ìrẹ̀lẹ̀ lèèyàn fi ń gbélé ọkọ. You know that already. Ẹ́ sùúrù àti ìrẹ̀lẹ̀ lèèyàn fi ń gbélé ọkọ. Ẹ́ àbí ṣé àtìgbà tí ọkọ ẹ ti fẹ́yàwó lé ẹ, ṣó change sí ẹ ni? Ṣé ó fìyà jẹ? Then why? Má gbèṣù láyé nínú ilé o. Ṣọ́rọ̀ mi ti yé ẹ. Ẹ́ sùúrù àti ìwà ìrẹ̀lẹ̀ ló ṣe kókó. Kó yá tètè pe àrò àti ọ̀dọ̀fin inú ẹ̀, kó pè wọ́n padà wálé. Ah, jọ̀ọ́ nítorí Ọlọ́run o, jọ̀ọ́ nítorí Ọlọ́run, Ọlọ́run bá mo fi bẹ̀ ẹ́. Jọ̀ọ́ má lọ ro anything funny o, má lọ try anything funny at all. Òkun ò kí ń wó ruru káwa ruru o. Ìwọ náà mọ̀. O mọ̀ pé ìwọ ni tèmi, èmi ń tiẹ̀. Jọ̀ọ́ nítorí Ọlọ́run o.
Kò sí bá ṣe fẹ́ ṣe téèyàn mẹ́ta máa dúró ní méjì méjì o, ẹ̀jẹ̀ àfúrà. Ìjà orogún o, ìjà orogún, ìjà orogún o, ìjà orogún, ìjà orogún, ìjà orogún, ìjà orogún ó lè dá nǹkan, ó lè dá nǹkan nílẹ̀.
Ó jẹ́rìí.
Ìjà orogún.
Ló bá bọ́ta kí n gbé mọ́tò ló bá wù ló bá wù. Èmi o, nǹkan tó ń fẹ́ gbé lélẹ̀ ẹ ni mo gbé fún padà pé ìwà títa ni, ìwà àtàwọn wo.
Ó ṣe ọmọ mi, àwọn àti ta ni? Òun àbáláàrú ẹ̀ bó ń ja wèrè ni. Mọ́tò tí wọ́n fẹ́ gbé lòun náà fẹ́ gbé. Ṣé wàá tí ẹ wà nù ẹgbẹ́ ni?
Ó sú mi o.
Jẹ́jẹ́ ẹ̀kọ́ ló jókòó ni kó tó wá tó ẹ níjà ni. Ó wá bẹ ẹ nílé ọkọ ẹ, ó wá fẹ́ máa bá ẹ dupò, ó wá ṣe wo sórí ọ̀rẹ́ mi, bó ṣe ń ṣe náà ni kò máa ṣe lọ.
Ah, ó fẹ́ máa gùn.
Má tutù rárá, má rìlẹ́ǹtì lórí effort ẹ̀ yìí rárá. Máa jẹ́ kó mọ̀ ìpèsè ìwọ ló nílé, ìwọ ló nílẹ̀, ìwọ ló lọ́kọ.
Bẹ́ẹ̀ni, bẹ́ẹ̀ni, yes.
Àbáyé ẹ̀ fẹ́ bàjẹ́ ni.
Ah, hey.
Láyé ẹ̀ tó bá tọ́ ayé wá, tó bá sọ pé kó wá sí ìyàwó kejì níbì kan, kò ní tó bá tẹ̀ lọ ṣe, á lọ ṣe sọ́nà gbó bí ẹ kó lọ nu gbó rà bí nǹkan, kò ní wọ́ sọ́dọ̀ ẹ̀.
Lọ Sambisa.
Wo ọ̀rẹ́ mi, sórí ìjà ṣẹ̀ bẹ̀rẹ̀ báyìí, wàá tún tó bá tún délé báyìí, wàá tún lọ ṣe wèrè tuntun fún. Tó bá ti délé, lọ kọlẹ̀kùn mi tó bá wà. Gbẹgbẹgbẹgbẹgbẹgbẹgbẹ pé o ti dé o, kó bọ́ síta, kó wá kúnlẹ̀ kí ẹ. Olúwa ẹ̀ ló jẹ́, Ọlọ́run ẹ̀ ló jẹ́, tí wọ́n bá fàyè sílẹ̀ ṣé o máa ráyè jókòó ni?
Kókó tí mò ń wò gbọ̀ngàn nìyẹn.
Kó bọ́ta kó wá kí ẹ, o ti dé, kó wá kúnlẹ̀ níwájú ẹ.
Mo rò pé tí mo ṣe yẹn náà ti.
Ó ti ṣe kí ni? Ibi bìgínì nìyẹn.
Yes.
Ìjà ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ ni, eré ṣẹ̀ bẹ̀rẹ̀ ni. In fact, sori láti èní lọ, wàá sọ fún wípé láàárọ̀ láàárọ̀ tó bá ti ń jí, ìwọ ló gbọ́dọ̀ máa kọ́kọ́ kí nínú ilé yẹn. Dáì tí kí ẹlòmíì tó bá lọ ṣe mistake kí ẹlòmíì kó tó di pé ó kí ẹ, wàá gbégbájú fún. Kò má jọkọ yín kan ló kọ́kọ́ lọ kí tó lọ bìlí pé bóyá lórí ilé àbí nǹkan whatever tó wù pé kó kọ́kọ́ sàwùsí ẹ̀ lọ. Wàá gbégbárù fún. Ọkọ̀ gan tí ò bá dúró rẹ̀, wàá gbé tiẹ̀ náà fún. Wọ́n jọ jà ẹ̀.
Ọkọ mi.
Wọ́n gbé fún wọn papọ̀ ni.
Okay.
Orí wọn tí ò pé yàrá rìsẹ́ẹ̀tì.
A straight, a straight, a straight.
Ìwọ ọ̀rẹ́ mi, ìwọ mo bá lọ́rọ̀. Rántí ọmọ ẹni tí wọ́n ń ṣe o. Rántí pé sùúrù àti ìwà ìrẹ̀lẹ̀ lèèyàn fi ń gbélé ọkọ. Rántí o. Pẹ̀lẹ́ sùúrù lérè. Lẹ́ àti rántí. Kó rántí ọmọ ẹni tó ń ṣe. Tí wọ́n máa fi ráìdí ẹ̀ lórí ẹ̀tọ́ ẹ̀ bí nídìí nǹkan ẹ̀.
Ah, yes.
Kó rántí ọmọ tó ń ṣe. Ọ̀rẹ́ mi, má rántí ọmọ ẹni tó ń ṣe o. Kí ni mo wí?
Kì í má rántí ọmọ ẹni tí mò ń ṣe.
Má rántí ọmọ ẹni tó ń ṣe.
Yes.
Torí ọmọ ẹni tó ń ṣe rìndì.
Ó tutù, ó jimi, ó dẹ́sì, bọ́ ọmọ ẹni tó ṣe, ó jáwèrè, ó sinwin, ó máàdì.
Ó tutù, yes, yes. Ah! Yes, yes.
Ṣó ti yẹ?
Ó yé mi.
Ọmọ ẹni tó ṣe òun ni kò máa rántí ní gbogbo gbà, so that a máa gbá lórí ẹ, a máa gbá yágíyágí lórí ẹ, a máa hó lórí ẹ, wèrè yẹn a máa rọ́ọ̀nù lórí ẹ.
Òun ni màá ṣe. Ah! Yes, yes.
Wo ìfà tí bá tiẹ̀ jẹ́ kó tutù láyé sọ ẹ̀ máa lọ lu network yẹn lé.
Oya.
Ó gbọ́dọ̀ fẹlifẹli, má gbé network yẹn lọ bẹ́ẹ̀, lọ jẹ́ kó lọ tú wèrè lẹ́nu lé
Ó bá máa dogun kó dogun bó lè.
Kò ní ìjọ̀gbọ̀n láìjọ̀gbọ̀n.
dábúrò bà.
Ẹja ṣe jẹ́jẹ́, ẹ jókòó sinmi. Má ṣe gbàmọ̀ràn kí mọ̀ràn. Màràbọ́sádé làlúlà. Ah, òṣà jẹ́ ń pé méjì obìnrin ò sí. Bẹ́ẹ̀ni. Òṣà jẹ́ ń pé méjì obìnrin ò sí. Òṣà pé ń pé méjì obìnrin ò sí.
Ọ̀gbẹ́ni, kí ló ṣẹlẹ̀ náà tó ń pè mí tó ní kí wá bá ẹ níbí báyìí? Kí ló ṣẹlẹ̀?
Wò, má jẹ́ kí n tàn ẹ́, ibi tọ́rọ̀ èdè dúró báyìí ń sìn, ó dàbí ẹni pa máa pín kinní wa lọ́tọ̀ọ̀tọ̀ ni o.
Bí ti báwo nìyẹn?
Torí ọ̀rọ̀ kan mi ò yé mi mọ́ o. Proposal tó fún wa ní deadline wípé a gbọ́dọ̀ submit ní ọ̀la, tí gbogbo wa ń gbọ́kànlé pé okay o, this would be a turning point for us. O lè believe pé about to conclude the proposal ní kàn mí sọ pé ẹ àwọn family òun wọ́n ti ń pè òun lé, àwọn ìyàwó òun já, issue ti ṣẹlẹ̀, ó dé abandon ẹ̀, ó dẹ̀ lọlé. Ẹ eléyìí tí affect mi o, and I don't think I can continue.
Ṣé wà surprised ni? No, sọ fún mi, ṣé wà surprised? Ṣé bí gbogbo nǹkan tí mò ń sọ òun ló délẹ̀ yìí? Nígbà tí mò ń sọ fún yín gbà yín pé ẹ má jẹ́ kí bọ̀bọ̀ yìí fẹ́ yàwó méjì, ṣe bẹ́ẹ̀ yín àti ìkejì ẹ gbárùkù tí lẹ́yìn ni. Tó bá jẹ́ pé táìmù yẹn tèmi sọ fún yín pé kẹ́ má jẹ́ kó fẹ́ yàwó méjì, ẹ gbárùkù tí tèmi ni, ṣé nǹkan tó ń ṣẹlẹ̀ yìí máa máa ṣẹlẹ̀?
Ẹ bọ̀ ọkọ mi ò ń ṣọmọdé náà.
Má máa sọ̀rọ̀ bẹ́ẹ̀ jàre, má máa sọ̀rọ̀ bẹ́ẹ̀. À ń wíru òun wíru, bá ṣe ń gé ẹ lọ́wọ́ báyìí ló ń bọ̀rù ká.
Ẹ̀dùn, kí la fẹ́ ṣe sọ̀rọ̀ tó wà nílẹ̀ báyìí? 'Cause I can't continue like this, honestly. Ó ti affect personal life ti tèmi.
Nǹkan tí mo fi ìpa lè ṣe báyìí at this point in time ni pé ká carry mọ́mi along, ká sọ fún mọ́mi kan mí nǹkan tí kàn mí go through nílé.
Dúnà, ṣó possible kí màmá ẹ̀ máa mọ nǹkan tó ń go through láti jọ ẹ̀ ní láì ṣe pé bóyá etí màmá ẹ̀ di?
No, wọ́n mọ̀ bẹ́ẹ̀, wọ́n mọ̀ pé ó tó state yìí, and mo feel pé at this point mọ́mi ẹ̀ náà ló lè make everything wà okay báyìí, àbí?
Ọmọ wo, ó máa better o, because bí mo ṣe wà yìí, should I be honest with you, I'm ready to cut my tie with him.
Kò sí nǹkan tó kàn mí, ó kọ́ ti táyẹ pẹ̀lú ẹ̀, ó kọ́ ti táyẹ pẹ̀lú ẹ̀, wọ́n ló mọ. Ṣèbí lọ́jọ́ kìíní àná tèmi ń sọ fún yín gbà yẹn pé kẹ́ ẹ má jẹ́ kó gbégbèsè yẹn, ìwọ yìí gangan, ìwọ yìí gangan, òun ló ń gbárùkù títí mo sọ fún ẹ pé ó máa padà lọ sẹ́wọ̀n ní, ṣèbí òun ló délẹ̀ yìí.
Kí ló kọ ọ̀rọ̀ ẹ̀wọ̀n nínú ọ̀rọ̀? Ọ̀bọ Liz, mo sọ fún ẹ, ṣé mo ṣe best man ni àbí mo commit bigamy?
Ìwọ má worry, ìwọ má worry.
Ṣọ́ra ẹ. This is it. Try, o mọ̀ pé wọ́n tún close ju òun mọ́ mọ́mí ẹ̀, bóyá o máa pè wọ́n ní, bóyá mi mọ̀ bóyá fẹ́ ṣe kọ́ tètè ká wá solution sọ̀rọ̀ yìí, because I can't continue like this.
Ìwọ má worry, màá pe mọ́mí ẹ̀, máa bá wọn sọ ọ̀rọ̀ tó fẹ́ bá mi sọ̀rọ̀ tó wà important tó ní kí wá bá ẹlẹ́gbẹ̀ẹ́ títì. Kí ló ná ẹ láti sọ fún mi pé kí wá bá ẹ ń bá kan, kí wá àbí ká wà níbì kan, ó pè mí wá sẹ́gbẹ̀ẹ́ títì káwọn èèyàn máa rí mi.
Irọ́. No, I need.
À ń sọ̀rọ̀ tó wà important báyìí káwọn èèyàn máa rí mi lójú títì.
Kí ló ṣe ẹ́?
Àwọn òfò yìí náà ló bá ẹ débẹ̀.
Kọ́ máa rí ẹ, ṣé wọ́n ló wà ní 1,000 ni?
Yes. No, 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 kí ló ń sọ fún mi? Ṣé tó bá gbé mi bọ́ bá ká lọ sọ̀rọ̀ yìí, ṣé kò àwọn ni ẹ, àwọn ni ẹ.
Bọ̀bọ̀, o mọ̀ tó ṣẹlẹ̀. Mo ní mo tẹ̀ níbi tí mò ń lọ jẹ́ pé wò yẹn kọ́ là ń sọ.
Òun wa mọ́tò tó dáa, ò lè ná 1,000 fún ọ̀rẹ́ ẹ. Máa pe mọ́mí ẹ̀, tí bá ti pe mọ́mí ẹ̀ kan tó bá ti sọ, máa jẹ́ kó mọ̀.
Bọ̀bọ̀, nǹkan tí mò ń sọ ń bí mo ti gbọ́ kó mọ̀ wá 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 bọ̀rọ̀ báyìí máa involve mọ̀ sí ẹ̀yẹn.
Èmi ń lọ léjàre. Mo máa pe mọ́mí ẹ̀ náà, máa pe.
How are we gonna get this sorted out?
I'll call his mom tonight, máa bá wọn sọ whatever tó bá dẹ̀ jáde, máa jẹ́ kó mọ̀.
Mami, ó ti sú mi. Ó ti sú mi, kò yé mi mọ́. Ah ah, mi ì lè rí mú mi inú ilé mọ́ báyìí. Kí n má ti dọ́dọ̀ gbáre mú ni. Mọ́rọ́láyọ̀ máa ti fárígá, ó máa ti bẹ̀rẹ̀ sí ní pariwo mọ́ mi, ó máa ti bẹ̀rẹ̀ sí ní fún mi ní attitude nínú ilé. Tó bá máa fún mi lóúnjẹ báyìí, ó máa bíi pé kó fi gún mi nímú ni. Ah! Mami, ó sú mi o, kò yé mi o, mi mọ́, mi ì lè rorí straight báyìí mọ́ bí mo ṣe wà yìí. Ó ti ń affect iṣẹ́ mi. Ah!
Ẹni àná lára ń ta. Òòṣà jẹ́ pé méjì obìnrin ò dénú. Kò sí kó má rí bẹ́ẹ̀ nígbà tí wọ́n ti pé méjì. Àmọ́ èmi àbá sọ̀rọ̀.
Mọ́mì, ẹ pẹ́ fún wa lágbára Ọlọ́run bá.
Àmín o.
A lè fojú sunkún yín.
Àmín.
Ṣé rí nǹkan tí mo fẹ́ kẹ́ sọ, òun lẹ ṣe sọ ẹ̀.
Torí pé àwọn Yorùbá bọ̀, wọ́n ní ojú tọ̀rẹ́ mi ojú ò tì mí. Onítọ̀hún yẹn ni ọ̀nà ojú tí o. Ṣe rí ọ̀rọ̀ yìí ti le ju bá a ṣe ń rò lọ. Tó bá pè mí, tó bá sọ̀rọ̀ fún mi, mo mọ nǹkan tó ń sọ fún mi. Èmi gan tí mo jọ́ ọ̀rẹ́ ẹ̀, ìyá Ayọ̀ mi lè wojú ẹ̀ báyìí. Àfi bí ìgbà tó gbéná sójú. Tí bá wá kí n lé mú mọ́ bí ìyá Ayọ̀ ṣe máa ń ṣe sí mi ní tí ò ń ṣe bẹ́ẹ̀ tẹ́lẹ̀.
Tẹ́lẹ̀.
Bẹ́ẹ̀ ni, kódà tèmi àti ẹ̀ bá jọ wà ń tà tá tí ẹ̀ ń sọ̀rọ̀ àbí tá à ń wá bí development ṣe máa dé sí life wa, tí ìyá Ayọ̀ bá pè báyìí, àfi bí ìgbà tó jẹ́ pọ́lọ́run ló pè ní. Mọ́mí òun gan tó ṣe wà yìí kò ní fọkànbalẹ̀ mọ́. Ọlọ́run ò ní jẹ́ ká fojú sunkún ẹ̀.
Àmín o, àmín o.
A ní ìdá tí wà nǹkan ṣe sí ma.
Ó ṣé bàbá mi, tiẹ̀ náà ò ní bàjẹ́. Ebi ń tẹ̀mí ń sọ rèé tí mo fi ní mi ò fẹ́ kọ́mọ mi fẹ́ ìyàwó méjì, torí ìyàwó méjì wàhálà tó pọ̀ ni.
Ayé mọ màmí, nígbà tí mo dẹ̀ tí wàá fẹ́ yàwó méjì kan báyìí, kí ni mo fẹ́ ṣe sí?
Yẹ kí n sọ fún ẹ, má jẹ́ ń tàn ẹ́, àyàfi kọ́lọ́n fún rẹ̀ kó kó ìfẹ́ sáàrin yín, sáàrin àwọn méjèèjì. Àìjẹ́ bẹ́ẹ̀ téèyàn fèsì dalẹ̀ náà rèé. Wọ́n rẹ̀.
Mo ṣe máa máa bá lọ rè.
Ọ̀ èmi á bá máa bá sọ̀rọ̀.
Àfi kẹ́ bá mi bá sọ̀rọ̀, àfi kẹ́ bá mi bá sọ̀rọ̀.
Ṣé mo dúpẹ́ ni, ẹ ṣe òkú àdúró tí wa.
Òṣà jẹ́ ń pé méjì obìnrin ò sí. Òṣà jẹ́ ń pé méjì obìnrin ò sí.
Ṣé bàbá mi.
Òṣà jẹ́ ń pé méjì obìnrin ò sí.
Èmi ò jẹ́rìí mi, ọ̀rẹ́ mi.
Ìjà orogún.
Mo gbowó mi lọ́wọ́ ẹ̀ tí ò dín ni. Èmi tí mi ò ráyè ká lọ kábọ̀ wòtòwótò.
Ó better bẹ́ẹ̀. Ó rí pọ́lọ̀ ló ní kó má fi ti Mọ́ráyọ̀ ṣe. Bó o bá ṣe lùsì owó yẹn nìyẹn.
Àbó rí mi báyìí. Ẹ́ nínú recession yìí. Ha! God abeg o.
Jọkẹ́! Jọkẹ́!
Máa!
Lọ́wọ́ ẹni tó wà níbi ilẹ̀kùn yẹn, Ọlọ́run ló kún nǹkan tó máa ń ṣe àwọn yẹn. Tó bá fẹ́ gba àwọn nǹkan lọ́wọ́ ẹ̀ báyìí, wọ́n máa ṣojú kiri àti sọ́bà ìyá dògùn mọ́ ọ lọ́wọ́.
Wàhálà.
Ọ̀ àpòrí àparò.
Ah ah. Ah ah.
Ó pọ̀. Ó ga fún ẹ. Ó ga fún ẹ. Irú ìrìn wèrè wo ló wá rìn lánàá? Ṣé òun ò sọ fún ẹ pé ìwà tòun jọ ń lọ síbì kan láti lọ sin gbèsè? Kò kàn ṣe everybody ilé adẹ̀ pé títí ò lè gbé kọ́ọ̀lù.
Ẹ bá mi dúpẹ́.
Kí ni?
Nǹkan mà ṣe mí.
Kí ló ṣẹlẹ̀?
Kí n tó délé lánàá, wọ́n lọ ọmọ mi ló bẹ̀rẹ̀ sí ní gbóná pé díẹ̀ báyìí ló kù kó tó wá yín pọ̀. Ọpẹ́lọpẹ́ ìyá Ayọ̀ tó bá mi apply first aid kó tó gbé lọ hospital. Lára ẹ̀ fi wá balẹ̀.
Ìyá Ayọ̀, ta ló ń jẹ́ ìyá Ayọ̀?
Ah ah, ìyàwó mi of course.
Ìyàwó ẹ̀? Ìyàwó ẹ̀ ló ń jẹ́ ìyá Ayọ̀? Òun ló fún ọmọ ní first aid.
Ah, òun lọ́lọ́run lò fún mi tí ọmọ mi ò fi gbàgbọ́ lọ.
Èèmọ̀ wọ̀lú. Ó dẹ̀ sọ pé kò ń ṣe ìyá Ayọ̀ yìí ló fi nǹkan kan ọmọ lára tára ẹ̀ fi ń gbóná. Àbẹ̀rẹ̀ kí lajá ń bẹ́kùn ṣe? Jọ irúfẹ́ wo ló wà láàrin yín tó fi ń bẹ́ẹ̀ du ẹ̀mí ọmọ ẹ̀? Ṣé kò ṣe pé ó fẹ́ pa ọmọ ni? Àbí kí ló dé, kí ló máa ṣẹlẹ̀? Tára ọmọ máa kàn déédéé máa gbóná nínú wẹ́dà tútù tó wà níta yìí. Wẹ́dà tó jẹ́ pé bí yóò tọ́ èsì gan gbogbo lé tutù ni. Gbogbo nǹkan tutù mímímí ni. Ọmọ wa dídí máa gbóná láì ṣe pé ó sì kìtì tẹ́lẹ̀. Ó jẹ́ lọ tẹ̀nú dáadáa kó bá lọ jẹ́ pé ó fẹ́ pa ọmọ fún ẹni o.
But ẹ dúró, kí ló yẹ tó yẹ pé inú àwọn èèyàn dúdú náà? Èèyàn náà ran ọmọ lọ́wọ́, ó dẹ̀ tún náà ló fẹ́ pa á. Ta ni ò bá máa dúpẹ́ lọ́wọ́ ẹ̀ bí òṣòwò?
Pẹ̀lẹ́ ọlọ́pẹ́, èmi lọlọ́pẹ́. Kó lọ dúpẹ́ lọ́wọ́ ẹ̀ dáadáa. Ṣé kó máa rá bábá kó máa rá bàbà níwájú ẹ̀ ni? Ṣó ṣe nǹkan tẹ́nì kò ṣe rí ni àbí kí ni nǹkan tó ṣe fún tó máa fi lọ máa dúpẹ́ lọ́wọ́ ẹ̀ òjàre? Èmi ò tiẹ̀ nígbàgbọ́ pé ó ṣe nǹkan kan. Mo believe pé ó fẹ́ fi nǹkan sí ọmọ yẹn lára ni. Ọlọ́run ló dẹ̀ mú. Ọlọ́run bá bójú ẹ̀jẹ̀ tí kinní yẹn ò ṣiṣẹ́ lára ọmọ yẹn.
Òun kọ́ ló jẹ́ kára ọmọ mi gbóná o. Ara ọmọ yẹn ò yá tẹ́lẹ̀ kí nǹkan tó ṣe tó ṣẹlẹ̀ sí. Tí bá dẹ̀ délé ń sìn, máa tún lọ dúpẹ́ dáadáa lọ́wọ́.
Ó jọ ọ̀rẹ́ mi. Ó better because ọ̀rọ̀ ọmọ là ń sọ yìí, ọ̀rọ̀ ọmọ ò dẹ̀ kéré rárá. Ah ah.
Ok, kò sí wàhálà. Tó bá ti délé, kó lọ yíká ọ̀tún, kó yíká òsì níwájú ẹ̀. Kó ṣe dánsákì. Ẹjọ́ kú ìyà.
Ọmọ gbáre mú o. Ọmọ gbáre mú o.
Ṣé inú ò dùn sí nǹkan tó ń ṣẹlẹ̀ yìí?
Tó fi ran ọmọ ìyáálé ẹ lọ́wọ́.
Sórí pé oníbínú ò ráyé wá. Ṣòrí pé ìjà orogún ohun tó bọ̀rọ̀.
Tí ìwọ bá dẹ̀ ti ń bínú, àwa náà máa bínú torí pé ọmọ ẹlẹ́gbẹ́ ni ẹ́. Tá a bá dẹ̀ wá bínú tán, a máa ba nǹkan jẹ́.
Wàá rántí àtúbọ̀tán o. Fún ìdí èyí, kí o lọ parí ìjà tó wà láàrin ìwà àtọrogún ẹ̀ torí ọmọ tuntun tó gbé lọ́wọ́.
Who's there? Come in, please.
Ẹ rọra. Ó ṣe, mo dúpẹ́. Ó kó àdúró tì. Ọlọ́run kò ní jẹ́ kó fojú sunkún àwọn ọmọ.
Àmín.
Ó ṣe. Àmín, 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 àmín.
Báwo wà ní báyìí?
Ah, ara ẹ ti balẹ̀ o. In fact, wọ́n ti discharge ẹ̀ gan lọ́sípítà. Wọ́n ti kò gùn fún àtọwọ́n máa lò nígbà. Bẹ́ẹ̀ ni, ó ṣe gan-an.
Congratulations.
Ah, thank you so much. Ah, mo ní kí n wá dúpẹ́ lọ́wọ́ ẹ̀ náà ni o. Ó jẹ́ tètè lọ́wọ́, òun nìkan ló wà ní yàrá kí n lè wọ kó máa.
Kò sí wàhálà. Ìyáálé mi.
Ṣé o sì?
Mo fẹ́ bẹ̀ yín ni. Ní pé gbogbo ọ̀nà tí bá kó àkọsẹ̀ sí yín, ẹ jọ̀ọ́ nítorí Ọlọ́run. Ẹ má bínú. Ọmọdé ló ń ṣe mí. Àti wípé kó tó di pé gbogbo ẹ̀ bẹ̀rẹ̀ nù, kí ni nǹkan tí mo ṣe fún yín? Ṣó ní ẹ̀ṣẹ̀ tí mo ṣe yín ni? Tẹ fi máa ń fi oríṣiríṣi ẹjọ́ tẹ fi máa fi sun ọkọ mi. Tẹ ṣe máa ń sọ̀rọ̀ mi fàdékùn mi. Àbó níbi tí mo ti gbà kọsẹ̀ sí yín ni.
Kàn mi, ó sọ fún mi pé mo sọ bí nípa ẹ̀ ṣá.
Yes.
Kàn mí tó jẹ́ pé òun ló sọ fún mi pé.
Kí ló ṣẹlẹ̀? No, kí ni ìṣòro ẹ, problem ẹ gangan mo fẹ́ mọ̀, because èmi fúnra mi jókòó to actually understand it, but I couldn't figure anything out. Kí ló ṣe é náà tó o lè fi adé ara ẹ, tó o lè fi dé rẹ lórí? Ah, abọ́ mọ̀ pé èèrà ò fẹ́ pòpòrò dénú ọmọ nú ẹ, kọ́ ọmọ nú ẹ máa finger brain ẹ, kó máa tọwọ́ bọ̀ ẹ lẹ́nu, kó máa fi gbọ́rọ̀, kó máa fi gbọ́rọ̀ lẹ́nu ẹ, kó máa fi bẹ́ẹ̀ mi operate. Jọ́ torí Ọlọ́run, ṣé ọ̀rẹ́ la máa sọ pé òun wà ní àbọ̀mọ̀ ìyá? Ń ṣe ọmọ kékeré náà. Ah, ọmọ tó dé lánàá kó fẹ́ nǹkan tó fẹ́ ni wípé kó gbà mí mọ́ ẹ lọ́wọ́ pátápátá, tó ní ní access sí mi. Ìgbà yẹn lójú ẹ ṣẹ̀ṣẹ̀ máa jà ẹ. Nǹkan tó fẹ́ nìyẹn.
Ẹ jọ̀ọ́, kí ló tún ní mo ṣe o?
Oh, èmi ló ń bí. No, èmi ló ń bí àbí? Ha, ojú gbà mí ti fún ẹ. I'm telling you, ojú gbà mí ti fún ẹ. Torí mi understand nǹkan tó wà lẹ́yìn. I'm trying to understand it gẹ́gẹ́ bí mo ṣe sọ lẹ́ẹ̀kan, but kò yé mi. You need to think. You need láti jókòó, kó jókòó ọmọlúwàbí, kí wọ́n fúnra rẹ̀ kó jókòó, kó analyse a lot of things. Ṣé o mọ̀ pé gbogbo chat ìwà tiẹ̀, ìwà tí Gbáremú, gbogbo ẹ̀ ló fi hàn mí náà? Àbó mọ̀ pé ṣe ló finger brain ẹ, gbogbo bó ṣe máa ń bá sọ̀rọ̀ tí wàá máa rẹ́rìn-ín. Jọ, ṣé ọmọ ìyá la máa lóun wá ní àbọ̀ rẹ̀? Ìyẹn ló rírí àbí? Tó fi jẹ́ wípé Gbáremú ló wá decide láti máa rí àbí láti máa lò as your best friend, that you share everything with her. See, ọ̀rọ̀ tèmi ní, I mean, owó tí mo ní, owó ni mo yá ẹ yìí. Abó mọ gbogbo nǹkan tó ń sọ fún mi pa ẹ ni. Ó ti bà ẹ́ jẹ́, ó ti bà ẹ́ jẹ́ fún mi jìnnà. Ẹni tó ń sọ fún mi pé kèmi lé ẹ lọ, wípé o wà useful nílé, ìgbé kò sí nǹkan kan tó ń ṣe, pé òun lòun ṣe the most things in this house, òun lòun máa ń dáná, òun ló máa ń túlé ṣe, òun ló máa ń bá mi dry clean aṣọ mi, òun ló máa ń make sure pé everything is cool and good with me. Pé kò wà useless sínú ilé ni. Wọ́n wá ìyẹn ni wọ́n á fẹ́ fi ṣọ̀rẹ́ àbí? Á better kó jókòó kó ronú ara ẹ o. Á better fún ẹ, kò ṣe fẹ́ mi fún ẹ. If you still want to remain in this house and remain my wife, kò ronú ara ẹ wò, kò tẹ̀ ló mọ̀.
Òye gbáyé, fòye ló gbà. Abánidá, abánidá ò ní bá ní débẹ̀. Àbánidá, kò ní bá ọ débẹ̀ o. Fòye ló gbà.
Adékànmí,
Abánidá.
Kí ló dé tó joyè òkú mi ẹṣin dà sínú ẹran? Tọ́lọ́hún ṣe é lè ní ọjà tó máa jẹ́ ṣe tó fóbìnrin méjì, tọ́lọ́hún ṣe wọ́n lọ́rẹ̀ẹ́ ara wọn, tínú ẹ̀ ò bá dùn sí. Àbí wò mọ̀ pé ó léwu púpọ̀ fún kéèyàn fẹ́yàwó méjì? Irú lọ́kì tó ní ìhónójú ẹni tó ní ilé ń dàrú gidi ni. Ọlọ́run wàá dá létí ẹrú, ó fi àwọn méjèèjì báyìí, ó fi wọn ṣọmọ ìyá ara wọn, wọn nírẹ̀pọ̀. Èyí tó yẹ kọ́kàn ẹ balẹ̀, kínú ẹ máa dùn pé à ó ṣe o, ẹ̀ẹ́dá lé mi rú, Ọlọ́run ó ṣe kó máa sọ bẹ́ẹ̀. Ìwọ fúnra rẹ̀ ló tún wá joyè rútúrútú tó yọ oògùn báyìí tó fi ń ro àárín ara wọn. Kí ló dé tí ẹ sọ di tó fà fún mi náà tó ṣe fẹ́ kan rẹ̀?
Èṣù ni màámi.
Èṣù, èṣù náà lè máa purọ́ mọ́, èṣù lè máa purọ́ mọ́. Ṣé wọ́n mọ̀ pé ìyàwó méjì, wàhálà méjì, wàhálà mẹ́ta pàápàá? Tó bá fẹ́ fẹ́ ìyàwó kan ní ọgbọ́n ìyàwó méjì, tó bá fẹ́ fẹ́ méjì lọ ní mẹ́ta, bó ṣe wà bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ nìyẹn. Èmi dẹ̀ ń sọ ńgbà yẹn, mo ń sọ pé mi ò fẹ́, mi ì fẹ́ ìyàwó méjì. Ọlọ́run dẹ̀ wá rí inú mi wípé màmá yìí o kì í ṣe alábòsí o, torí ìyàkọ mi ò ní bọ́ǹfìtà, ìyàkọ bọ́ǹfìtà ni. Irú bó ṣe ń fẹ́ kékeré yẹn yóò bá rẹ nítorí ohun tó ń gbé wá fún un. Àmọ́ ńgbà tó Ọlọ́run rí mi pé mi kì í ṣe bẹ́ẹ̀, ọmọ mi ní olójú kòkòrò obìnrin méjì, ó wá kẹ́ mi, ó kẹ́ ẹ̀, ó mú àwọn méjèèjì, ó pa wọ́n pọ̀, ó sọ wọ́n dọ̀rẹ́. Inú mi wá ń dùn, ìwọ wá ń dàrú fúnra rẹ̀. Tó mọ̀ pé kò dáa? Ẹ̀yin aya mi, ẹ ṣé, mo dúpẹ́. Bẹ́ẹ̀ ṣe múnú mi dùn, tẹ́ ẹ múnú ọmọ mi dùn, Ọlọ́run á bá mi dùn nínú kalẹ̀. Èèyàn bí èṣù, èṣù bí èèyàn kò ní kó wà rìn yín. Agbára Ọlọ́run. Pẹ́pẹ́pẹ́ nínú ilé mi, pẹ́pẹ́ lówú ṣe lé arọ́, ẹ dalẹ̀ síbẹ̀ ni. Olórí burúkú kan ò lè wá dà yín rú. Ṣe ti gbọ́? Tẹ bá ti ń rí mi báyìí, ẹ jẹ́ kọ́kàn yín máa balẹ̀. Ọkọ mi ọ̀kọ̀ọ̀kan àrídìí sàdómọ́, Ọlọ́run á fi ẹ́ lọ́kàn balẹ̀. Ọkàn ti balẹ̀ o, wọ́n wà fúnra rẹ̀ gbẹ ẹgbẹ́ rẹ̀ lẹ́mìí sókè o. Ṣùgbọ́n ọkọ mi, pẹ̀lẹ́ má yà. Ẹ má jẹ́ kí n tó wá jókòó rú eléyìí, ẹ mọ̀ kó ìjà ni máa parí. Má jẹ́ kí n tó wá parí ìjà o. Bá wa báyìí, má bínú tí máa jẹ tí máa mú ni o. Ká máa ṣe kẹ́kẹ́kẹ́ àwa mẹ́rẹ̀ẹ̀rin. Ó yá, ẹ dìde báyìí. Ẹ lọ kọ́kọ́ yín kẹfà mọ́ra. Ẹ fara yín mọ́ra o. Ìyàwó pẹ̀lú ọkọ rẹ̀, ẹ fara yín. Ó yá, ẹ̀rẹ́ ọkọ mi, tó ti sùn ni? Ọba ti tàn tẹ́lẹ̀.
Òye gbé, fòye ló gbà, fòye gbáyé, fòye ló gbà.
Gáwó.
Abánidá, abánidá ò ní bá ní débẹ̀. Àbánidá, kò ní bá ọ débẹ̀ o. Fòye ló gbà ọ̀rẹ́ mi. Abánidá. Marabo tèrabí. Bá ti wáyé pa máa rí la máa rí o. Bá ti wáyé pa máa rí la máa rí. Ah, yeah. Oh, yeah. Aláya méjì ńlẹ̀ o ẹ. Ọ̀dà wa o. Ìwọ ni kò ṣe baálé rẹ. Ṣe dáadáa. Fòye ṣe o. Fòye ṣe. Fòye ló gbà. Ilé tó ń dùn tó ń dùn yẹn. Tó ń dùn yẹn. Ẹ má má jẹ́ kí ló di kíkan. Ẹ má jẹ́ kí ló di kíkan. Òye, òye, òye la lè fi.